Ìwọ lolùgò ayé mi. Àwa aláròjinlẹ̀ la mọ́pẹ́ wá. Olùgbàlà, mo wá kí ọ, ọba tó dá mi sí ó ṣé o, aláròjinlẹ̀ la mọ́pẹ́ wá. Ẹni bá ronú jinlẹ̀ nìkan ló lè mọ̀rẹ́ Ọlọ́run. Yeah, good afternoon, everybody. Good afternoon, Nigeria. Good afternoon, UK. Good morning, US. Welcome to another beautiful section of our Friday chat. Today is Friday. This is Friday Chat with JMK. Every Friday by 3 p.m. Nigerian time, we do meet on this program, and it has always been interesting. Ẹ káàsán, ẹ káàsán, ẹ káàsán, ẹ káàsán. Ẹ káàsán ní Nàìjíríà. Ẹ káàsán ní Nàìjíríà. Ẹ káàsán ní London. Ẹ káàárọ̀ l'Amẹ́ríkà. Because right now, so good to have all of you around. Ẹ ṣé gan. Ẹ káàbọ̀ sí orí ètò wa, ìfọ̀rọ̀wérọ̀ ọjọ́ Jímọ̀, Friday Chat. Last week Friday we met on this program and we are so glad to be here again. Madam Ajike, you are welcome, ma. Thank you. 1, 3, 6. Ń bọ̀. Ọlọ́run jẹ́ ó gbà. Ṣé ó gbà báyìí? Ó gbà. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀yin ará TikTok, ẹ jọ̀ọ́ ẹ bá mi power tap o. We are live now on Facebook. We are live on YouTube and TikTok as well. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ wà lórí Facebook, ẹ jọ̀ọ́ ẹ bá mi power tap, ẹ bá mi like and love. Àwa tá wà lórí YouTube, ẹ bá mi share link yẹn. TikTok guys, share this live with at least 10 of your friend list. Àwa tá a bá gift, ẹ jọ̀ọ́ ẹ jẹ́ á máa bá mi power tap. We are just starting. 3 gan ṣẹ́ẹ̀lù ni. This is 3:03 p.m. Nigerian time. I'm coming. I'm trying to share the live with people. Ẹ̀yin ará YouTube, in fact, I love you guys. Àti Facebook, gbogbo wa náà mo love. TikTok guys, please share this live with at least 10 of your friend list. Good afternoon, everybody. Welcome to this Friday chat. Last week we met on this program and we are so happy to be here once again. If you are just joining us, you are welcome. This is Friday Chat with JMK. We have shifted all our programs, especially our live program, to weekend. So we meet Friday, Saturday, and Sunday. So Friday báyìí a máa ń pàdé ní aago 3 ọ̀sán, aago 3 ọ̀sán agogo Nàìjíríà, ìyẹn ní ọjọ́ Friday. Then ọjọ́ Saturday a máa ń pàdé láàárọ̀ fún ẹ̀kọ́ Bíbélì. Last week Saturday, we did not meet for the Bible study, of which there is a reason for that. But God is helping me. By the grace of God, tomorrow we are going to have our Bible study section. Jésù bá fa bíbọ̀ rẹ̀ sẹ́yìn. Ẹ jọ̀ọ́ Facebook, ẹ jọ̀ọ́ ẹ bá mi like and love. Ẹ jẹ́ kí n rí wa ní comment section. Tẹ́ bá ti ń like and love, ẹ kíní yẹn máa stable. That this thing is going to be stable. Ẹ̀yin tẹ́ wà lórí TikTok, if you are not gifting me, please keep tapping. And if it is a account you want, that's my OPay on the screen. 81362284. Ah, I've made a mistake. That four supposed to be 14. Yeah. Tá bá code ẹ̀ bẹ́yẹn, TikTok kò ní gbà wọlé. Ẹ ṣé gan. Mi ì rí wa ní comment section o, àwa tá a wà lórí JMK so. Kíní yẹn tún ti sá lọ. Oh God of mercy. It is well o. Nígbà tí ẹ fi sí bẹ́ẹ̀ yẹn, some people might need it. 36284.
Seven. Okay. I know people are pressing comment already. Network mi ò jẹ́ ń rí lórí Facebook. And I don't like to be on live stream báyìí kí n má ra àwọn èèyàn ní comment section. It's not good enough to look as if you're talking to yourself. Network ò load, kò tíì load comment wá fún mi. Àwa tá a wà lórí Facebook, ẹ jọ̀ọ́, ẹ bá mi power tap. N try láti connect eléyìí pẹ̀lú the other Wi-Fi. Maybe it's going to see it and load this thing for me. Thank you. Thank you for power tapping. Mo rí power tap wá yẹn. Okay, ó ti ń load. Ah, Mummy Alóńgẹ́. Ah ah, ẹ mọ̀ kú 3 days sí. Ọjọ́ wo la ti rí yín lórí program báyìí? Ah ah, ọlọ́mọ, ọlọ́mọ kẹwàá o, ẹ̀yin fans mi. Àwọn èèyàn ńlá ńlá la mọ̀ rí lónìí báyìí. Ẹ rí i pé àwa lọ́lọ́run kẹ́ tó pọ̀ tó báyìí. Na big big people we dey see today o. Ah, ó tó jọ́ mẹ́ta tí mo ti rí Mummy Alóńgẹ́ lórí live stream wa. Ẹ má bínú o. Mo fẹ́ make sure pé network yẹn ó stable dáadáa kó tó di pé a bẹ̀rẹ̀. Mr. Afo, good afternoon, sir. I don't want it to connect with this one again. Ẹlẹ́ṣẹ̀ wá fún dáríjìn. I don't want it. I don't want that one to. Wọ́n ní you fine more today. Ẹ mọ̀ ṣeun. Thank you so much. Àwa ti ṣe. Àní agbowó àwọn bàbá wa jáde náà ni. Kí wọ́n dàbí ìpa àyìnwọ́. Kí wọ́n mi tọ́jú rí a, kí wọ́n mi tọ́jú rí a, kí kéèyàn má yìnwọ́. Ṣé mọ̀ pé kò ní dáa kéèyàn má yìnwọ́? Oh, Jesus Christ is Lord. So mi tán hotspot kíní gan. Wow, I thought I on the hotspot. I thought I on the hotspot. Mi mọ̀ pé mi tán hotspot ẹ̀ ṣá. Okay, mo ti ń rí one comment section náà. I've started seeing us on the comment section for GMK2. Ẹ jọ̀ọ́, Facebook guys, ẹ jọ̀ọ́ bá mi like and love. Ẹ bá ń like, ẹ bá ń love. TikTok, kò sẹ́ni tó ti gbé gift wọlé o. Adépọ̀jù, good afternoon. Ta ló tún kù? People are so many there. Let's go to our program. Sodiq Eko, ah, bàbá, ẹ kú jọ́ mẹ́ta. You were on our live stream last week Friday. Mr. Man Adeyemi Ibrahim, good afternoon, everybody. Ẹ káàsán, ẹ káàsán, ẹ káàsán. Madam Ajike on YouTube, God bless you. Ẹ ṣeun, Mr. Sodiq. Ẹ gẹ́gẹ́ bá a ti mọ̀ pé lórí ètò wa ní ìfọ̀rọ̀wérọ̀ ọjọ́ Jímọ̀, a máa ń sọ̀rọ̀ nípa oríṣiríṣi gbogbo nǹkan. Madam Tóyìn Kúpọ̀lá ti Ẹ̀ràmà, oríṣiríṣi gbogbo àwọn nǹkan tí a ti sọ láàárín ọ̀sẹ̀ ìní. Ah, ẹ ṣé o, thank you, thank you for the heart me. Ẹ ṣeun gan. So àwọn nǹkan tá a ti sọ láàárín ọ̀sẹ̀ ìní Friday chat wa la máa ń sọ ní orí Friday chat, so that oníkálukú á pè wọlé. So ó máa ń made up of calling show, advertisement, mind expression, interaction, all kinds of things. Ó dẹ̀ máa ń wà very very interesting. Ẹ mọ̀ pé láàárín ọ̀sẹ̀ yẹn, pre-recorded la máa ń ṣe jù. Friday báyìí la máa ń ráyè ṣe live stream, á pè àwọn èèyàn, á send request, á gbá àwọn èèyàn wọlé. In fact, èmi gan bá máa ń wo time báyìí ni pé à, ṣé 3 ti lù? I needed to come for my Friday chat, and God has been faithful. We thank God for giving us grace to be consistent. At least we are so consistent. Wọ́n ní you look very much younger. Ẹ mọ̀ ṣeun, Mr. Sunday Adegboye, God bless you. Ọlọ́run náà ni.
Ẹ ṣé. So ká tó bẹ̀rẹ̀ ètò wa, mo fẹ́ rán wa létí iléeṣẹ́ Ọ̀yọ́ Model Alternative Therapy. Iléeṣẹ́ Ọ̀yọ́ Model Alternative Therapy, iléeṣẹ́ tí wọ́n ti ń ta oríṣiríṣi àwọn àgbo, oríṣiríṣi àwọn herbal mixture tí ó dára fún ìtọ́jú ara wa. Pàápàá jùlọ àwọn tí wọ́n bá ní oríṣiríṣi àrùn bí àrùn ìbálòpọ̀ àbí àrùn ilé ìgbọ̀nsẹ̀ àbí àìsàn ara, bí àwọn jẹ̀dí, àwọn candidiasis, staphylococcus, ìtọ̀ ṣúgà lóríṣiríṣi tàbí àwọn nǹkan tó ń fa kí nǹkan ọkùnrin kó má ṣiṣẹ́ tàbí kí obìnrin náà kó má ní àwọn infection ní ara rẹ̀. Oríṣiríṣi àwọn nǹkan ní máa ń dènà oyún níní fún obìnrin tó sì ṣe wípé àwọn àìsàn ara ni. Tí a bá nílò àgbo tó lè bá wa flush àwọn infection dànù, tó sì lè mú kí ìwòsàn àti ìlera kó dé bá ara wa, ẹ jẹ́ á kàn sí iléeṣẹ́ Ọ̀yọ́ Model Alternative Therapy. Bẹ́ẹ̀ ni, iléeṣẹ́ tí a ti lè ra àgbo tí ó lè wo àwọn àrùn ara wa sàn ni, tó sì tún lè dènà àwọn àrùn míì tí a ní lára. 08068220707. A lè kàn sí wọn ní orí WhatsApp, a dẹ̀ lè pè wọ́n, a sì lè wá bá èmi náà WhatsApp, màá copy nọ́mbà wọn sí wa. Bákan náà, iléeṣẹ́ Landness Homes and Properties, Mr. Mojeed Adé, ẹ káàsán. Iléeṣẹ́ Landness Homes and Properties, gbogbo àwọn olóríire tá a fẹ́ ralẹ̀, tá a wà lórílẹ̀‐èdè Nàìjíríà àbí ní àwọn ìlú míì tá a fẹ́ ní property sí Nàìjíríà, ẹ jẹ́ ká kàn sí iléeṣẹ́ Landness Homes and Properties. Ibẹ̀ la ti lè ralẹ̀ tó fọkànbalẹ̀ tí kì í ṣe ilẹ̀ jìbìtì. Tó tún wá wà níbẹ̀ ni pé ilẹ̀ tá a tún rà ní iléeṣẹ́ Landness Homes and Properties, ilẹ̀ tó ṣe pé nígbà tá a bá rà tán, wọ́n tún bá wa dáko sórí ẹ̀, wọ́n bá wa gbin ẹ̀gẹ́, wọ́n gbìn sí orí àwọn ilẹ̀ yẹn tó jẹ́ wípé kò ní wà níbẹ̀ kó kàn lie fallow lásán, tó jẹ́ wípé yóò wà níbẹ̀ nígbà tí wọ́n bá tà tán, bá nurture àwọn cassava yẹn tán, wọ́n á tà, wọ́n á dẹ̀ tún send owó ẹ̀ sí wa. Ẹ rí wípé ìyẹn ó tún mú kí ilẹ̀ yẹn kó tún wù yàn rà. Bẹ́ẹ̀ ni, yàtọ̀ fáwọn ilẹ̀ tá a rà tó kàn máa wà níbẹ̀ tí ó máa lie fallow. Iléeṣẹ́ Landness Homes and Properties, ibẹ̀ ni ẹ jẹ́ ká kàn sí. Àwọn míì wà bẹ́ẹ̀ yẹn tán wà ní òkè òkun tó jẹ́ wípé ìbẹ̀rù àti ralẹ̀ tí Nàìjíríà ń bá wọn nítorí jìbìtì. Ilẹ̀ tá lè rà tó fọkànbalẹ̀ ni, tó ṣe wípé immediately tá bá ti sanwó ni wọ́n ó ti fún wa ní àwọn document tó back ilẹ̀ yẹn up, tó dẹ̀ jẹ́ wípé land allocation náà wọ́n ó ṣe fún wa, wọ́n ó ti bá wa ṣe corner piece sí, tó dẹ̀ jẹ́ pé wọ́n á ti kọ orúkọ wa sí àwọn document wa dẹ̀ máa gbà. Àwa náà ti donílẹ̀ nìyẹn. Kò ń ṣàwọn ilẹ̀ tá a máa rà tó jẹ́ pé ó tún máa lo years kó tó di pé wọ́n allocate ẹ̀ fún wa. Iléeṣẹ́ Landness Homes and Properties, àwọn ní kí ẹ jẹ́ ká kàn sí 090 09066989877, 66989877. Iléeṣẹ́ Landness Homes and Properties là ń pè. Tẹ́yìn náà bá dẹ̀ fẹ́ tún mọ̀ nípa ẹ̀, ẹ lè wá bá mi ní orí WhatsApp kí a tún sọ̀rọ̀ fún nípa iléeṣẹ́ Landness Homes and Property. Bákan náà, Excellent Therapy Academy, Excellent Therapy Academy, fún àwa tá a fẹ́ enroll àwọn ọmọ wa sí àwọn iléèwé orí afẹ́fẹ́, online school. Ó wà fún àwọn ọmọ tí wọ́n ń prepare fún common entrance àtàwọn ọmọ junior secondary schools. Wọ́n fẹ́ ṣe ẹ̀kọ́ yẹn fún wọn ní October, November, December, 3 months ní ₦10,500 péré sí ni. Instead táwọn ọmọ fi ti school dé tí wọ́n mọ̀ ṣeré kiri àdúgbò, ẹ jẹ́ á enroll wọn sí Excellent Therapy Academy. Ilé ìwé tó jẹ́ wípé táwọn ọmọ wa bá lọ síbẹ̀, ó máa improve academic performance wọn àti ẹ̀ máa gbé aláṣẹ àti olùdarí ilé iṣẹ́ ilé ìwé yẹn, a máa gbé wọn wá sí orí live stream wa náà lénìí because a ti sọ pé wọ́n máa join wa, wọ́n lè wá ṣàlàyé fún wa lẹ́kùnrẹ́rẹ́ nípa àwọn ètò tí wọ́n ní fún wa àti fún àwọn ọmọ wa. Tó bá dẹ̀ jẹ́ pé wọ́n ti join mi torí mo ti rí wọn lẹ́ẹ̀kan. If you are here, Madam Púpọ̀lá Tóyìn, tẹ́ bá ti wà níbí, ẹ send request, ẹ send request so that a lè gbé yín wọlé, ẹ lè bá wa sọ̀rọ̀ lórí Excellent Therapy Academy àti gbogbo àwọn àǹfààní táwọn ọmọ ó rí ní ibẹ̀, táwọn òbí náà ó rí tí wọ́n bá enroll àwọn ọmọ wọn. Wọ́n á kọ́ àwọn ọmọ yẹn ní ìṣirò, wọ́n á kọ́ wọn ní mathematics, English àti creative writing pẹ̀lú basic science. Those are the subjects tí wọ́n máa ṣe jù ní common entrance. Ó dẹ̀ máa prepare wọn kalẹ̀. Owó tí ó sì gun pa ní chinkini money ni. Kódà èmi gangan gẹ́gẹ́ bí alára gan, mò ń sọ wípé owó yẹn kéré, bẹ̀ wọ́n láwọn fẹ́ ṣe fún àwọn ọmọ yẹn ni. Ṣé mọ̀ pé passion lèèyàn fi ń ṣe iṣẹ́ olùkọ́, kì í ṣe bóyá torí owó tó wà níbẹ̀ kí gbogbo àwọn ọmọ wa ó lè pass, kí wọ́n lè ṣàṣeyọrí, òní ilé ìwé yẹn fi wà.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí a ká kàn sí wọn so that a lè rí gbogbo àwọn nǹkan tó yẹ káwọn ọmọ rí. Ẹ pa àwọn ọmọ wọn kì í learn at the same pace. Mo ti pick request yín, connection fail. Ẹ resend request yẹn mà, tàbí kẹ́ ẹ wá join wa ní orí first page. We are also live on JMK náà. Orí JMK 2 lẹ ti send request. You can come to JMK. We are also live there. So ẹ jẹ́ ká enroll àwọn ọmọ wa. It's very, very important. Extramural class is good for children. Ṣé ẹ mọ̀ wípé nínú classroom wọn, normal classroom wọn, èrò máa ń pọ̀ ńbẹ̀? Teacher tó dẹ̀ ń attend sí ọmọ tó ń lọ bí 30 àbí 40, ó ṣeé ṣe kí ó má lè identify different weaknesses sí each ọmọ. Ṣùgbọ́n tó bá jẹ́ olùkọ́ tó jẹ́ pé ó jẹ́ extramural class bẹ́yẹn, each of the children will be able to identify their weaknesses and be able to help them in their various ways of where they need attention. So Excellent Therapy Academy, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká enroll àwọn ọmọ wa síbẹ̀. Bákan náà, mo sọ fún wa nípa content creation classes wa. By the grace of God, week tí a fẹ́ parí yìí, àbí kí n sọ pé week tá a máa mú ní ọ̀túnla yẹn, àwọn first set of people máa parí. Wọ́n ti lo a month already. Yes, we have done six classes, six classes over the time tá a fi bẹ̀rẹ̀ fún àwọn beginners and even the advanced. Àwọn advanced ti ṣe five classes. So very soon now, all of them will finish, and they have been creating their videos, they have been posting their videos, and we are seeing them. At times I share some of their posts káwọn èèyàn lè rí. So we that have passion for content creation, we have potential in us, we can come to my DM to make enquiry. Also, apart from the content creation class, we also have O-level classes for our JAMB, JUPEB, IJMB and post-JAMB students or WAEC and NECO. Those ones that want to do, tó yẹ pé science combination ní subject wọn, talk about physics, chemistry, biology, math and English. Yes, we can also enroll them. All those classes are online classes. We do them on Telegram or Google Meet. And in fact, everything, every problem that your child might be having on all those subjects will be solved by God's grace. So please let us enroll our children. Also, a lot of people, all of you guys know that, you know that I sell clothes. You understand? I sell in bale, I sell half bale, I sell in slot, I also sell in dozen. Fún àwa tá a bá nífẹ̀ẹ́ sí, let us buy. I have UK chiffon top, I have China cotton top, I have jean trouser as well. And this is business that you can do within the confinement of your house. Most àwọn tó jẹ́ pé stay at home mothers ni wọ́n, àwọn stay at home mom, you can start this kind of business. In fact, you can start with a dozen. Àbí òye wá ń sìn? It's not compulsory pé ká fi bale àbí slot kan tó pọ̀ rẹpẹtẹ bẹ̀rẹ̀. A lè fi dozen bẹ̀rẹ̀, maybe a dozen or two dozens. I'm going to waybill it to you, and it's a very good business that you can do and triple your capital depending on how well you are able to market it. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí a wá bá mi, 08136228447. My number is on all my platforms, so we can come to my WhatsApp to make enquiry. Also, this afternoon, mo put up write up kan. I was addressing content creators, especially TikTokers. Tẹ́ bá kíyèsí TikTok, ẹ rí i pé oríṣiríṣi àwọn ọmọ ni wọ́n ti wà ń bẹ̀, and a whole lot of them, wọ́n ti gbàgbé ara wọn. Àwọn míì ti gbàgbéra sórí cyberspace because that money has done what? That money has entered their eyes. Àwọn míì tó yẹ kán padà lọ léèwé, wọn padà lọ léèwé mọ́. Àwọn míì tó yẹ kí wọ́n learn skill, wọ́n learn skill. Ẹni tó yẹ kó ṣe business kò ṣe business mọ́ because that money has entered their eyes, which is very, very wrong. So I put up a write-up this afternoon telling us that as good as social media money is, it's not going to be for life. Àti dédé jíjọ́ kan báyìí tí ẹnìkan kan ò ráyè login sí Facebook for like 4 or 5 hours. Ìgbà yẹn èmi ti rò pé bóyá ti hack page mi ń tèmi ni, sincerely. Later I got to know that it was a general problem. So bí Jésù ó ṣe dé bí olè lóru, bẹ́ẹ̀ lákànṣe déédéé jíjọ́ kan tí social media dẹ̀ máa vanish off. Ọlọ́run nìkan ló pé tán tó máa wà lónìí, lánàá, lọ́la àti títí ayérayé ànípẹ̀kun. So opportunity tá a bá rí sìn, let us make positive use of it. Àwọn míì á jókòó sórí TikTok from morning to evening, orí TikTok náà máa wà. Fine, they make their money. People who press gifts, they do all of these things, and all these things, there is a way that TikTok will turn them to dollars for you. Even all these platforms, they pay in dollars.
But by the time you are getting the money, you are using it to drink beer, using it to do baba thing. At the end of the day, o ò fowó yẹn lọ fix nǹkan tó nítumọ̀. By the time you wake up, you discover that cyberspace is no more existing. Àbí òye wa nísìn? If cyberspace is no more existing, wàá rí i pé ọjọ́ ti lọ. Take your time to read this me. They will understand. Ẹ bá wa fi tó wà níbẹ̀, Councillor Sassi. Ẹ fi nǹkan tó wà nínú verse yẹn sí comment section. Àbí òye wa ń sìn? So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, time tí èèyàn bá ń rí oore ọ̀fẹ́ báyìí, let us use it to do things. Spread your tentacles. Mo dẹ̀ kọ examples nǹkan tẹ́ ẹ lè ṣe. You can go back to school and acquire more degrees. Education is not scam. When you are educated, the way you will do your things will be different from an illiterate. You can go back to school, you can learn skills. You can learn not even skills, skills, different kind of skills. There are a whole lot of things that I can do. I make hair, I make bags. All this leather work, I make school bag, lunch bag. When you want to do party, I normally do souvenir. Àwọn tó máa ń ṣe purse design, bag design, tó máa ń há yẹn, all those things, I used to do them before and I still know it now. You can learn other skills that you know that you can establish as a business. You can go back to school, just like I've said. Then you can go to farm. Agriculture and food production is very, very lucrative because kò sí ní bàbá sùn tá a jí, a máa jẹun. We see a whole lot of people tán ti ra acres of land. Irú Landness Homes and Properties yìí, you can buy land from them, like six plots or even more than acre, and you have the money to do it, because there is no content creator that is doing well on cyberspace that will be broke. You are not broke. So if you want to open shop, open shop, do business, do business. Imagine people staying on TikTok making 1,000 or even $2,000 maybe in few weeks, or some people make $500 in one day. Àwọn tán ráyè jókòó ti TikTok. You know me, I no get time. It's only if I come and do live stream. Ó ládẹ̀ ti wà lórí live, gift mélòó làwọn èèyàn sì tẹ̀ wọlé. But there are some people tó yẹ pé they have been able to build that platform such that tó bá ti ń tan live báyìí, báwọn èèyàn ṣe ń send lion náà, wọ́n máa send universe, send àwọn big big gifts sí wọn. They will withdraw that money, they go and use it to lavish off. Àwọn ọkùnrin míì, wọ́n á máa kóbìnrin. Àwọn obìnrin míì, wọ́n á máa ra wig, wọ́n á máa ra weave-on, wọ́n á máa ṣe kánná, wọ́n á máa ra kọ̀ǹkọ̀ shoe tó máa ní heel yẹn, oríṣiríṣi náà wọ́n máa rà, believing that this thing will continue. Ọlọ́run nìkan ni continuity tó jẹ́ pé kò everlasting to everlasting ni. Nothing is forever. Enjoy it while it lasts ni. Ọ̀kan láwọn ti rẹ́rìn yó. Sincerely, obìnrin lẹlòmíì ń fowó kó, tí ń mu igbó, tí ń mu ọtí, tí yóò káwọn ọ̀rẹ́ ẹ̀ jáde. Ẹlòmíì bá ti cash out, bóyá ó cash out bóyá $1,000 ń sìn. $1,000 is almost 1.5 M now. Ọ̀sán gbọ́ pé dọ́là ti já wálẹ̀ ń sìn bí 1.5 nílò is 1,500. Kó wá cash out $1,000, that's 1.5 M. Yóò kó àwọn ọ̀rẹ́ ẹ̀ lọ sí ilé ọtí, wọ́n lọ mu tí yó, wọ́n kó obìnrin, wọ́n ṣe gbogbo ẹ̀. Kò lọ school. Ẹlòmíì inú wọn school cert ló ní. When you have this kind of opportunity, why can't you go back to school? Ẹlòmíì school cert, ẹlòmíì gan school cert ń kọ pass ẹ̀, and you get opportunity. Ó kàn sọ̀rọ̀ kan tí ó kàn tó kàn feel pé kó important, and you see all this cyberspace, nǹkan tí ò ní túmọ̀ gbà mí ni mọ́ trendy. Live and direct, something wey no get meaning, wey you yourself you think you no know say the thing go go viral, na that thing go go viral. Àbí òye báyìí nísìn? Ní tí ò ní túmọ̀ ní mọ́ trending cyberspace. Tẹ́ bá rí gbogbo TikTok yẹn tí wọ́n máa ń gbọ̀n dì, tí wọ́n máa ń jó wọn òwò ní ẹ̀rẹ̀ máa ń jó wọn òwò bí wọ́n tí wọ́n máa ń gbọ̀n dì bálàbàlà kiri ilẹ̀ lẹ́hùn, àwọn èèyàn máa ń follow. Kò sí nǹkan tó kan àwọn cyberspace pé ìdí ló ń gbọ̀n. As much as tó bá ti ní traffic, tó ní views, they will give you engagement. So even those that are doing things that are meaningful, you see people following them. And nígbà míì, tọ́lọ́run bá ní òun pé nǹkan ní ọ̀nà èèyàn, the little thing you do, God will just help you to amplify it. Nevertheless, whichever kind of content you are creating that you have traffic and you are making money, use that money to do something meaningful. Èèyàn kan sọ pé tí wọ́n bá ṣiṣẹ́, báwo la ṣe mọ̀ pé iṣẹ́ yẹn máa last? Àtẹ́lẹwọ́ èèyàn ni kì í tàn yàn jẹ. Cyberspace is not going to be here forever. We can just wake up something else. They will just be telling us different kind of stories. But when you have good qualification, you have good certificate, you can be able to get job. Because when you are looking at social media money right now, kò síṣẹ́ tó máa wùyàn ṣe. Yeah, because when you go in the morning, you come back in the evening.
You spend owó mọ́tò, you spend everything. At the end of the day, somebody sitting there at the corner of his own room creating content, making video, is making triple or even times 10 of the salary that you will make in a month. Kò sẹ́ni tí àwọn iṣẹ́ yẹn máa wù ṣe. Nevertheless, if you think you have to go back to school, go back to school with the money you are making on cyberspace now. Get more degrees. If you can't go back to school, maybe you're already a graduate, you don't need too much more certificate, then you can learn skills. Learn iṣẹ́ kan àbí méjì. You can start a business. If you take 1 million or 2 million from the money you are making, you can establish a business. Ní Nàìjíríà, gbogbo ẹ̀ dẹnu kọlẹ̀. Tó yẹn bá sì bẹ̀rẹ̀ business bí èlò kan, it will still strive. Tó bá jẹ́ restaurant ló fẹ́ ṣí, lọ ṣí with that money. So you cannot come and tell me that you don't have money to open shop when you are a content creator and you are doing well on cyberspace. Money dey your hand. Go and start a business. Torí déwájú dẹjọ́, dẹ́yìn dasọ̀. Ṣé ó ṣe pé kinní kan ní ẹlòmíràn á fẹsẹ̀ gbá geography. Gbogbo tó ń kó lọ tẹ́jọ́ ń rè mu tí tẹ́jọ́ ń rè jẹ pepper soup, wọ́n á mọ̀ rí mọ́ngbà náà. Òótọ́ ọ̀rọ̀, ẹsẹ̀ gìrì ńlẹ̀ àǹjọ̀fẹ́ àǹjọ̀fẹ́ ṣe kinní kan tán ààrẹ nìkan kan tí ó jẹ́ ọ̀bà sí nǹkan kan lọ́rẹ̀ẹ́ mọ́, ìwọ nìkan ló máa kù. Bẹ̀ bóyá investment ló fowó yẹn ṣe, tó fi invest on something meaningful, tàbí o fi ṣe business, tàbí o fi nísìnyí, farming and food production is very lucrative, not even today. Bóyá ọ̀pẹ, bóyá palm tree ló lọ fi ṣe tó gbin palm, ó ṣàníye years tó fi máa bẹ̀rẹ̀ sí ní produce. Ọdọọdún ní ọ̀pẹ ló máa máa mówó wọlé. Kó ṣe kòkó ló gbìn, bó bá fi máa lo 4 years, cocoa farm yẹn á ti di owó, á ti di owó. You can invest. There are a lot of things you can do. You can buy shares in bank àbí àwọn all these big big companies. Just make sure that you are using that money to do something meaningful. Madam Toyin Kupolati, ó dà ń pé ṣé mi ní wá bẹ́ẹ̀ ṣe máa ra send request báyìí àbí báwo ni? Mo rí yín bí ẹ send request náà bí. I want to option request ò sí bí báyìí, as in the option for me to invite you is not here, but you can send request. Ẹ̀yin lè send request látọ̀dọ̀ yín. So that was what we said. It's also, I just said that this afternoon. So now, and as much as we know pé our Friday chat is always made up of many things that we have discussed during the week. Then another thing we said that an average ìyáálé wants you to be miserable. I think it was alẹ́ àná ni mo post the update yẹn, and you could see that the comment section, a lot of people said that it is true. Most àwọn èèyàn míì wà bẹ́yẹn tó jẹ́ pé wọ́n like kán máa jáde, kán máa ṣafẹ́fẹ́ yẹ̀yẹ̀, kán máa ya gèlè, kán máa jókòó kiri lẹ́lẹ̀, kán máa jẹun yànmùyànmùyànmù káàkiri. If you are that type, má lọ sí ibi tó jẹ́ pé ẹ pọ̀ tẹ́jọ lọ fọkọ ńbẹ̀. Because tó bá mọ̀ wípé ìyàwó kékeré ni ẹ́, tó dẹ̀ ń lọ òde olóbìnrin lé káàkiri, one day, one day, they will just put ọ̀tá pìàpìà inside your food, live and direct. Because why? An average ìyálé wants you to be miserable and regret coming to come and co with her. I'm telling you. Torí àwọn tí wọ́n ní àwọn jọ ń jáde, wọ́n wá dá sí tán, wọ́n wá ń gist, òun wá ń dá sí gist wọn, wọ́n wá fóun lésì, wọ́n fẹ́ràn òun. So fẹ́ kí wọ́n fẹ́ràn rẹ tẹ́lẹ̀ ni. If you are the type tó jẹ́ pé o ò lè dáyé ṣe, o ò lè dá ayé gbé, tán bá mú ẹ ròde tàbí tán pè ẹ́ sóde, you won't be happy, you won't be comfortable. Don't bother to go and do ìyàwó kékeré for anybody. Because fẹ̀ẹ̀kàn tẹ́lẹ̀, nobody will like you as an individual. Kò séèyàn kankan tó máa fẹ́ràn ẹ. So you are the one that will maintain your space. Madam Toyin, ó dà ń pé bóyá kíní, bóyá network yín yẹn ni ò stable. Connection failed ló tún sọ níbi tẹ́ tún ti send request yẹn. Tẹ́ bá dẹ̀ wá send request lórí TikTok ń sìn, àní rójú yín, àní rójú yín, ohùn yín nìkan la máa máa gbọ́. Then lórí first page yìí, ṣé ẹ rí option request ńbẹ̀ ni? So that is it. Tó bá ti mọ̀ wípé ibi tán bá ti ń lọ, wọ́n gbọ́dọ̀ máa carry ìwọ náà along, bóyá kó sì stay single. But if you are the type that you know that you like to be going to party, you like to be doing fẹ́fẹ́rìtì, kó mọ̀ ṣe notice me, kó mọ̀ ṣe járí mi, kán lè mọ̀ pé mi náà wà ńbẹ̀, kán lè mọ̀ pé mi ṣe kíní kan kíní kan. You cannot be a younger wife and be doing all of that. No.
Because if not, if you think that the other woman, the ìyálé, will like you, you are just disturbing yourself. So tó bá jẹ́ type tí máa ń lọ party, tí máa ń like kán máa pè ọ́ sóde, kán máa pè ọ́ sí kan, òrèrè àjòkó sẹ́lẹ́gbẹ́ jẹ́gẹ́dẹ́ rẹ̀. Ta lélẹ̀ wọ́n ní, "Hello, my educative talk, please enlighten me on how to make money because my brother working is can." Sọ̀rọ̀ mi ti yé wa bẹ́ẹ̀ yẹn. So that was nǹkan tí write up yẹn tó ń try láti address nìyẹn. If you are the type that you like to associate with people, you like to do party, wait and marry somebody who has not been married before. But you are the type tó jẹ́ pé tó bá kíyàn tán dẹ lóhùn, inú rẹ̀ ó bàjẹ́. Má lọ ṣe ìyàwó kékeré fẹ́ni kankan o, torí ìyálé mi yóò bọ̀ sọ̀tà kú ni. Ẹlòmíì gan wà tó ti lọ, tó ti kọ́kọ́ lọ́lẹ̀, tó ti divorce ọkọ yẹn for years. Ó sì máa ma garùn wò pé ta lẹlòmíì tó fọ́kọ yẹn. So tó bá ti jẹ́ type kan tó mọ̀ wípé ẹ̀yin tó bá kíyàn tán dáhùn, yóò mọ̀ bọ̀ nínú jẹ́. Tí èèyàn bá rí ọ tó mọ́jú tó pòsè, ó mọ̀ bínú, ó máa béèrè pé kí mo ṣe, kí ló ṣe? Ẹ̀bẹ̀ kí ló fẹ́ bẹ̀ fẹ́yàn tó wá fọ́kọ rẹ̀ tó feel pé yóò gbẹ̀bẹ̀? So tó bá ti mọ̀ wípé kán mọ́ pè ọ́ sí party olóbìnrin ilé ń lo wà after, má lọ ṣe ìyàwó kékeré fún níbi kankan o. Kó má ṣe pé bó bá ti jiyán lóde òun, ọkàn lọ ibòmíì ló ti máa lọ sinwọ́. Dúró sẹ́gbẹ́ jẹ́gẹ́dẹ́ rẹ̀, ibi tí wọ́n bá fi ẹ́ sí ni kó wà. So a sọ yẹn. Then we talked about justice for Rahman. Justice for Rahman. Láàárín ọ̀sẹ̀ yìí náà la rí wọ́n ní it is raining heavily here. Bóyá òun ló fa network yẹn. Then ṣé WhatsApp, Facebook app yín yẹn, ṣé kò kí ń ṣe outdated one? Ṣé àwọn pé tó bá yẹ Facebook Lite tí ò kí ń ṣe Meta, tí ò kí ń ṣe updated version, ó ṣe é ṣe kó má connect. Bóyá kẹ́ ẹ download updated version. Wọ́n ní, "Who is Rahman?" Rahman ni ẹni tí wọ́n ní man kan pa níbi tó ti ń, man yẹn sọ pé ó kọlu mọ́tò òun. Mo rò pé àwọn tọ́ọ̀gì Èkó ní man yẹn. Ó ti wá dàgbà sínú tọ́ọ̀gì òun. Bó ṣe mú, wọ́n sá ń bẹ̀ pé kó má na ọmọ òun, ó sá ná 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 tí ọmọ fi pa í mọ́ lọ. Tí Rahman fi pa í mọ́ lọ. Ń gbò wá dijọ́ kejì náà, èèyàn wá ní hàn kì í ṣe Rahman yẹn gan ló kú, pé n tó náà ń jẹta ló kú. Tó túmọ̀ sí wípé man yẹn tí máa ń na èèyàn kiri, tí wọ́n jẹ́ terrorist, tí wọ́n máa create, tí wọ́n máa dún mọ̀húrú mọ̀húrú máwọn ẹni ẹlẹ́ni kiri ni. Bí àwọn tọ́ọ̀gì, gbòòrò tọ́ọ̀gì tó ti wá dàgbà tọ́ọ̀gì òun. Wọ́n ní in Lagos Island thuggery news. Ẹ́ o. So bó ṣe lu mọ́ nu, bí ọmọ òun bó ṣe pa inú. Nǹkan tó wá ń sọ fún wa ni pé ẹni tó pa í gan kì í ṣe ẹni tó nà ń jọ yẹn. Bí sì ṣe ń nà yẹn làwọn èèyàn ń bẹ̀ tí ò dáhùn. Of which ìgbà tẹ́mi gbọ́ ọ̀rọ̀ yẹn, ẹnìkan sọ fún mi wípé old video ni. Àbí mo ṣe jí ńjẹta àbí jọ́ wo ni mo rí voice note bí méjì kan lórí WhatsApp mi pé àwọn expect ká tiẹ̀ wá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yẹn, pé kí n sọ̀rọ̀ nípa ẹ̀, especially gbogbo àwa tá a ní page, tá a ní traffic, a sọ nǹkan kan, ẹni tán dé pa bẹ́ẹ̀ yẹn. Mo ní ṣe bọ́n ní old, old, old story ni, pé bóyá it has been handled by the appropriate quarters. Wọ́n wá ní rárá o, pé recently ló tó ṣẹ̀ ṣẹlẹ̀. And I did a video about it, talking about justice for Rahman. In fact, Mummy Balógun, Mummy Mariam Balógun, àwọn náà ṣe the same video pé bí man yẹn ṣe huge tó, bó ṣe giant tó náà, bẹ́ẹ̀ ló ṣe descend lórí ọmọ ọlọ́mọ yẹn. Ó dà pé dispatch rider lọmọ yẹn ń ṣe, wọ́n wá ló hit mọ́tò òun. Kí ló dé tí wàhálà fi pọ̀ tó yẹn? Bí èèyàn bá hit mọ́tò èèyàn pátápátá, wà ní kó fix mọ́tò ẹ. Bí ọ̀pọ̀lọpọ̀ àwọn people yìí, mi ì mọ̀ nǹkan tí wọ́n gbójúlé. Wọ́n kàn máa rò wípé àwọn lè constitute terror sí gbogbo society. Àwọn èèyàn máa wá sá kójókójó, kò séyàn, àwọn èèyàn máa wá bẹ̀rù wọn. Wọ́n mọ̀ ká wọ́n sókè jọ̀ṣẹ̀ mọ́lẹ̀ fún wọn nítorí dé. Wọn ò dẹ̀ ní important kankan tí wọ́n contribute sí society ju pé kí wọ́n máa halẹ̀ máwọn èèyàn lọ, kí wọ́n máa fayé ní ọ̀tá àwọn èèyàn lára. Ṣẹ́ni tó wá ń ṣe dispatch rider, ṣé kò ráyé wá ni? Àbóhùn yìí sọ ọmọ èèyàn kan, kì í ṣe bíbí náà nà bóun náà tó wá mọ́mọ ọlọ́mọ tó pa bí ìgbà téèyàn bá ń pẹja tútù bẹ́ẹ̀ yẹn. It's so so sad, so so sad. Àwọn tó tiẹ̀ tún wá yẹ pé ó tiẹ̀ tún yẹ kí wọ́n tún wá voice out lórí ọ̀rọ̀ yìí, a gbọ́ nǹkan kan látẹnu wọn. Wọ́n ní nítorí pé nǹkan ọmọ kan lókè, ọmọ kan sàlẹ̀, ọmọ kan láàárín. Sáwọn tó wá mọ̀ sáwọn lọ lọ́ọ̀ ni. Àbí èèyàn bá tiẹ̀ mọ̀ èèyàn, sáwọn téèyàn mọ̀ sáwọn náà ní kéèyàn mọ̀ wà burúkú, kéèyàn mọ̀ páyọ̀ èèyàn káàkiri. Wọ́n ní Lagos Island has not been really so peaceful right from day one. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, nǹkan téèyàn bá ṣe fún yàn, tó bá ti mọ̀ pé ò lè let go, Wọ́n ní, "I'm not really surprised. Tell the person to fix it. Why do we have insurance on our cars?" Bẹ́ẹ̀yàn bá tiẹ̀ wá ṣe pé bóyá kínní pé ó hit mọ́tò èèyàn, ṣé bí kéèyàn wá pẹ́ ní ọ̀ǹdànù ni? Nígbà tí ìṣe pé bóyá wà nílùú tí ò sófin. So a sọ̀rọ̀ nípa justice for Rahman. In fact, mo rí fídíò lady kan, she said the same thing, which I uploaded. I also did two different videos on that same thing, and a lot of things tí mo fẹ́ express, I've already expressed it in those videos, and we will keep sharing that video until we get justice for that young guy named Rahman tí ó jẹ́ dispatch rider tí man yẹn tó fọwọ́ lágbá lójú bẹ́yẹn. Wọ́n wá lẹ́ni tó nà ń jẹta ló páyé. Èwo ló dá nínú case méjèèjì? Tó túmọ̀ sí pé kó tó di wípé èyí tó ṣẹlẹ̀ sí Rahman yìí ṣẹlẹ̀ ló ti na ẹnìkan ní previous day ní man yẹn. Ọlá wípé ti Ramon tó tún ṣẹlẹ̀ yìí ló jẹ́ àmọ́ ntọ́ náà previous day. Èyí tó wá náà previous day, òun lọ páyé níjọ́ tó na Ramon, tó túmọ̀ sí pé ó ti nà yàn kan bí ìjẹta kó tó na Ramon ní ọjọ́ yẹn. So ẹni tó wá náà ń jẹta lọ́wọ́ á páyé lọ́jọ́ tó na Ramon. Wọ́n wá ń sọ pé kì í ṣe Ramon ló kú. Ẹ wo bó ṣe na ọmọ Ramon yẹn náà, tó bá tẹ̀ jẹ́ pé kò kú mọ́ lọ́wọ́ ń tòótọ́. Look at the way he beat that guy. Nítorí kíni ẹ mọ̀ lo agbára orí burúkú òfò tí ò níbì kankan tó ń gbé yín lọ? Ẹ káwọn ọmọ yín kúrò ńlẹ̀, ẹ kó wọn kúrò nílùú, ẹ wá ń sọ ìlú, ẹ sọ ìlú di àìṣeégbé fún gbogbo àwọn èèyàn. Ẹ wá sọra yín di terrorist kalẹ̀ ẹlẹ̀ lórí òfurufú. A gbọ́ pé wọ́n náà kan ti fẹ́ ẹni ó bá dojú ẹjọ́ ń rú, Ọlọ́run máa dojú ayé ẹ̀rù. Bẹ́ẹ̀ ni, torí pé àwa tá a jẹ́ mẹ̀kúnnù, gbogbo wọn náà mẹ̀kúnnù náà, gbogbo wọn owó òlù tí wọ́n rí kó jẹ náà lọ́jọ́ dàbí ìpín fẹ́ yàtọ̀. Kò sí kankan nínú wọn tó ní sẹ́kàn gidi lọ́wọ́ tí ń ṣe. Ẹbí ẹ pé kí ni wọ́n ń ṣe? Kí ni important tí wọ́n ti contribute to the society? Kò tí ì sí, kò sí any output wọn tán ti put to the society, tó ti contribute to the growth and the development of the country. Kò sí kókó lẹ́yìn kan káwọ́ lérí, kan jẹ́ káwọ́ sókè, kan jẹsẹ̀ mọ́lẹ̀ fún wọn. Kò sí kókó important kankan. Wọ́n sì máa halẹ̀ máwọn ẹni ẹlẹ́ni tí wọ́n ń hustle. Wọ́n ní their political talks. Wọ́n sì máa halẹ̀ mọ́ àwọn ẹni ẹlẹ́ni tí wọ́n ń struggle jẹ́jẹ́ wọn. Accident is one of the things tó jẹ́ pé èsì ló ṣe, and it is one of those things tí máa ń ṣẹlẹ̀. Ó hit mọ́tò ẹni àmì gan mọ ẹ tí wọ́n wá travel tí wọ́n ní auto crash lọ́nà nǹkan. May we not be unfortunate as pé kinní kò ń díẹ̀, kò ṣe kankan, mọ́tò ẹ ló hit, yóò sì lọ bọ́ fix ẹ̀. Simple as alphabet. Kò sẹ́ni kankan tó ní right láti lé finger lórí ọmọ ọlọ́mọ. Òwò amódìdí ọmọ ọlọ́mọ dídí baálé ilé, yóò sá níyàwó, yóò lọ́mọ, yóò níyà, yóò ní báwo náà lẹ̀bi tiẹ̀, yóò ná èèyàn tó náà díẹ̀ sí. Ẹ wá joyè terrorist kanu society. Bó ṣe kí tapátapá tó kí tó ṣe fìrìgbọ́n náà, bẹ́ẹ̀ ló ṣe descend lórí ọmọ ọlọ́mọ. Èrò dẹ̀ wà ń bẹ̀, kò sẹ́nì kankan tó lè gba ọmọ yẹn lọ́wọ́ rẹ̀. Bẹ́ẹ̀ náà ló fọwọ́ kan mọ́mọ, ó fọwọ́ kejì make call. Kí wọ́n á ní important bẹ́ẹ̀ bá káwọn ọmọ yẹn atakóró wọnú àdó lè mọ́ ọmọ ẹ̀ wọbẹ̀. Ọlọ́run sì lóun ó bẹ̀sẹ̀ bàbá wò lára ọmọ up to the fourth generation. Ibi tá ń ṣe sàn ọmọ ọlọ́mọ ń bí yọ ọmọ kan mọ yín náà bí ẹ bá gbé wọn sí. Ẹ gbàgbé pé wọ́n wà ní èbò àfi tá fẹ́ fẹ́ ọ̀bọ̀ tí ọ̀bà fẹ́ débi tí wọ́n wà. Ẹ wá joyè terror kalẹ̀, kò sàláàfíà nù society mọ́. Ẹ máa intimidate èèyàn kiri. Èèyàn ò lè rán mọ́ ń sẹ́ ládùúgbò kan gba wájú ilé yín kọjá. Ẹ mọ̀ fọjú mọ́mọ́, ẹ mọ̀ pariwo mọ́mọ́, kò sì sí ní tẹ́ ẹ lè ṣe. Ìmí inú yín ọ̀kàwé, ìmí inú yín ọ̀ lọ school. Àwọn míì wà báwọn tó ṣe pé irú rider ní ìsìn, tẹ́ ẹ bá béèrè dáadáa, ó lè ṣe pé graduate lọ́mọ báwọn. That rider could be a graduate. Àìmọye ọ̀kadà tí wọ́n ń ṣe kẹ̀kẹ́ tó ṣe pé graduate lọ́pọ̀ láàrin wọn. Èèyàn kàwé, wọn ò rí bí lọ, wọ́n ń gbá geography ẹsẹ̀ kiri. Ẹlòmíì tó lọ school tí ó parí, ọ̀pá àsìkò kọ̀ pa àsìkò fail, ọkọ̀ṣẹ́ kò fìrí. Wọ́n máa ti wá darapọ̀ mọ́ thug tí wọ́n ń jẹsẹ̀ mọ́lẹ̀ kiri, tí wọ́n ń hail wọn kiri. Wọ́n wàá rò pọ́n ti wà òkè jẹun yòókù lọ. Other people don't have the right to live again. Kí ni irú ìgbésí ayé báwọn? Wọ́n ní accident is inevitable, insurance should cover the expenses without physical abuse or assault. Of course, ebi nǹkan tá a fi ní insurance nìyẹn lórí mọ́tò. Béèyàn bá kọlu mọ́tò èèyàn pé bóyá kínní yóò ká àyàn la ni mo ṣe ní báwọ̀ ọ̀bà rí mọ́tò rí ní ìsìn ìṣẹ́ mọ̀ pọ́n ní wọ́n ní bóyá nítorí àrí mọ́tò rí ni. O ò ní right láti assault anybody for any reason. Ebe ó ya fọ́tò ẹ̀ ló send ẹ̀ sí insurance. Wọ́n lè má dáhùn bọ̀rọ̀, ṣùgbọ́n wọ́n padà dáhùn náà ní bọ́ bá tiẹ̀ mọ̀ pé ọ̀fẹ́ gbé gbọ̀nà yẹn, ó sì ní kó fix mọ́tò ẹ̀.
Ẹ wá mọ́mọ ẹ lu mọ́ báwọn àwọn onísọkúsọ kan tó ṣe pé irú ẹ̀ yọ̀ sàn náà. Wọ́n wá sọ pé ọmọ tọ́nà ń jẹta ló kú. Right wo ló ní láti máa na ọmọ ọlọ́mọ? What right does he have to be beating other people's children? And these are grown up people o. Kò ń ṣe child, ọmọ kékeré, ọmọ ọdún 1, ọmọ ọdún 2 o. Baálé ilé lọmọ ràmọ́ yẹn náà jẹ́ o. Yóò níyàwó, yóò lọ́mọ o. Ẹ wá torí pé wọ́n ti ń ṣiṣẹ́ rider pé á kínní ẹ ń tó bá ṣe iṣẹ́ rider lónìí, ṣé ó túmọ̀ sí pé rider ni ọmọ ṣe forever ni? Ta ni ò ṣe menial job rí? Àmì menial job wẹ́ẹ́ méjì téèyàn ṣe. Kí ni kókó máà tó nà yẹn? Kí ni kókó iṣẹ́ tí màá yẹn ń ṣe? Kí ni iṣẹ́ tí ń ṣe? Kò sí iṣẹ́ thug náà ní í ṣe. Kò ní kókó iṣẹ́. Tó bá ní kókó iṣẹ́, tó mọ̀fin, ó máa mọ̀ pé o ò ní right láti assault anybody for any reason. Bẹ́ẹ̀ iṣẹ́ thug kan lu mọ́ ọlọ́mọ kan, da gbogbo ẹ̀rú kan, da barú gbogbo ẹ̀ náà ni wọ́n ṣe. Kíní yẹn dẹ̀ dàgbà mọ́ wọn lára bẹ́ẹ̀. Ẹ máa na ẹni ẹlẹ́ni just anyhow. You think you have the right to embarrass anybody at any time. Wọ́n ní díẹ̀ nínú àwọn ọmọ wọn ò wúlò. Most of them are drug addicts in abroad. Ẹ bóun náà ṣe fẹ́ wúlò? Bóun náà ṣe fẹ́ wúlò? Ṣé èèyàn lè máa ṣe báǹsì ọmọ ọlọ́mọ ń bí kọ́mọ tiẹ̀ náà wá make sense níbi tó wà? Ẹ kíyèsí àwọn teachers, ẹ kíyèsí pé àwọn ọmọ wọn máa ń soríire because orí ọmọ ọlọ́mọ làwọn náà ń tún ṣe. Salary lè mọ́ pọ̀ bẹ́ẹ̀, Ọlọ́run san fún wọn lábala side ibòmíì. Yes, apart from pé èèyàn kírun, ń lọ ṣọ́ọ̀ṣì, apart from religion gan, pé bóyá kínní karma, the natural law of nature is that ìtẹ̀yàn bá ṣe, èèyàn ò gbà up to the fourth generation. All ti ẹ rí wọn, they might not build mansion or plenty o, but look at teachers' children. Àwọn ọmọ wọn níwọ̀nba bọ́lọ̀ ń ṣe fún wọn lórí ọ̀fẹ́, ọmọ wọn máa ń soríire because orí ọmọ ọlọ́mọ làwọn náà ń tún ṣe, ayé ọmọ ọlọ́mọ náà ń tún ṣe. Àbí òye àbáyé ní ìsìn? Ẹ wo gbogbo ìgbà tá a wà ní school pé bóyá kínní táwọn school bá strike pé hàn san salary tíṣà, kò síjọ́ tó déwájú tíṣà pé sí òye ọtí ò ní kọ́ yọ kọ́, kò ní kanra mọ́ pé àwọn ò gba salary láti bí oṣù 2, 3, because that the passion to build life is inside of them. Mo fi yẹn ṣàpẹẹrẹ. Bẹ́ẹ̀ náà ni other people tí wọ́n ń ṣiṣẹ́ ẹbú fún ọmọ ọlọ́mọ, orí ọmọ wọn kìíní bí kìíní wọn ti máa dáhùn bí wọ́n ṣe kán ọmọ wọn rè lú èbò tó igbóná ọmọ wọn mú bẹ̀, drug addict ń gbogbo wọn. Torí ẹ̀ lẹ́sẹ̀ rán ọmọ olówó mi, gbogbo facilities ló wà available fún wọn, but despite that fact, wọn make ẹ̀. Wọn náà ṣe fẹ́ make ẹ̀? Ọmọ ọlọ́mọ táwọn òbí yín ti bàlàyé jẹ́, ẹ̀yin sẹ́ rò wípé nígbà ẹlẹ́dàá tí yín bá kó kùmọ̀dé, ẹlẹ́dàá tí wọn fíìmù lọ̀ wáyé wá wò, ẹlẹ́dàá wọn wáyé wo fíìmù kùmọ̀ ló náà máa kó bòyìn lórí. Ń gbọ́ mú ọmọ ọlọ́mọ ní broad daylight. Ẹ worú àwọn èèyàn táwọn èèyàn ti pa í wọn, àwọn tí ó ti pa í lọ́wọ́ wọn ò níye. Tí ìbá ṣe ti àmọ́ yìí ńlọ́jà mọ̀kọ́ náà èèyàn kan gan jẹta. Ṣe mọ̀ pé ń tá a gbọ́nu pé ẹni tó náà ń jẹta ló kú? Mo ní ẹ máa gbọ́rọ̀ rírùn. Àtẹ̀ntọ́ náà ń jẹta àti Ramon tọ́ náà lónìí, èwo ló ní right láti nà náà méjèèjì? Kí ló fún un ní effrontery láti máa na àwọn ẹni ẹlẹ́ni? Fún kíni? Fún kíni? Right, ẹ̀tọ́ wo ló ní láti na anybody? Ọmọ kékeré gan tọ́jọ́ ọmọ kékeré gan tó yẹ pé ọmọ kékeré, ọmọ ọdún 1, ọdún 2 ni. You don't have the right to lay your hand on anybody, on anybody's child. Àbí òye bá ní ìsìn? Wọ́n wá sọ pé ẹni tó náà ń jẹta ló kú, kì í ṣe Ramon ló kú, tó túmọ̀ sí pé àti tipẹ́tipẹ́ ní ti ń wùwà hùn nínú society, nílùú tó lọ́ba tó níjòyè. Gbogbo àwọn tí wọ́n gbójúlé, èèyàn tí wọ́n gbójúlé, tí wọ́n torí wọ́n hùwà burúkú, ó yẹ káwọn people náà máa sọ fún wọn pé tó ẹ mọ́ torí ipá ẹ mọ̀ mí kẹrẹ̀ mọ́ hùwà burúkú o. Olúwa rẹ̀, ìwọ tó ọmọ ìtọ́, ìwọ tó ọlọ́ èmi tó ọlọ́mọ yìí gan, olúwa rẹ̀ náà kọjú òfin o. Ẹ ní máa sọ yún fún wọn. Bẹ́ẹ̀ni tó gbójúlé tó ọmọ lókè tó bá ti sọ fún ọ pé tó bá lọ hùwà burúkú kankan, ó máa jìyà rẹ o. I'm not going to stand for you o. Orí wọn mọ̀ pé bí àwọn náà mọ̀ sọ wípé ibi táwọn bá ti tẹ̀, àwọn ti tẹ̀ látẹ̀gbénu. Kinní kan táwọn bá ti ṣe, àwọn ti ṣe láṣegbénu. Bọ́ọ̀ náà ṣe ní lọ́mọ hùwà burúkú káàkiri inú society. So we are still on the justice for Ramon, and we know that God will help us. We are going to get justice for that boy that was mercilessly beaten. Bóyá òun ló páyé o, bóyá òun kọ́ ló páyé o, Fẹ̀kàn tẹ́lẹ̀, nobody has the right to treat a fellow human being like that. So it's part of nǹkan tá a sọ láàrin ọ̀sẹ̀ yìí náà. Ẹ jọ̀ọ́, àwa tá a wà lórí JMK2 yẹn, ẹ bá mi like and love. Network yẹn ń threaten wa, wọ́n lọ gbé wa wálẹ̀ lẹ̀, ó ti gbé wa wálẹ̀ gan, mo tún reconnect ni. So then land agent kan, wọ́n lọ́rọ̀ yẹn ṣẹlẹ̀ ní Bayelsa, wọ́n ló ṣẹlẹ̀ ní Bayelsa pé agent ó pe ẹni tó jẹ́ vice president of àwọn tó ń talẹ̀ ní Bayelsa ní máa yẹn pẹ́nìkan wá pè pé onílẹ̀ kan tóun fẹ́ tà. Wọ́n sáà ní wọ́n ti san 9 million owó ilẹ̀ wọn. Wọ́n wá ní kò tí ì sí document ńlẹ̀, pé ó lóun fẹ́ lọ kó document ń wá. At the end of the day, wọ́n sáà pa man yẹn, man tó jẹ́ agent tó bá wá báyà wọn, ó pa á. So ó tún wá fi fóònù ẹ̀ báyàwó ẹ̀ chat pé kó wá bọ̀ ní so and so place. Ìyàwó yẹn wá sense pé ọkọ òun ló ń ṣọkọ òun ló dẹ̀ ń bóun chat, tí ò send voice, tí ò call òun, tí ò pé bóyá wọn kì í chat in that line tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ló wá fura pé definitely ọkọ òun kọ́ ló ń bóun chat, pé bóyá ẹnìkan ló ń fi fóònù ọkọ òun bóun chat. Òun ló sáà lọ pe àwọn ọlọ́pàá. Fortunately, man kan tó wà ní tó ń jẹ́ farmer, òun hide pamọ́, ó dẹ̀ ló ń gbọ́ gunshot. Ìgbà tó gbọ́ gunshot, ó snap plate number mọ́tò yẹn. Wọ́n sá padà trace ẹ̀, wọ́n padà wá rí wípé man yẹn, man tí ó lóun ní ilẹ̀ tó ń fẹ́ ta, ó ti pa man agent yẹn. But àwa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé kò tún rí ìyàwó ẹ̀ lure, because he wanted to still lure the wife to come and meet him there so that a lè pa ìyàwó yẹn náà, kò ní sí, kò bá mọ̀ sí evidence. So now we are saying that we have to be sensitive. Èèyàn kan put up write up kan pé tó bá jẹ́ àwọn èèyàn míì ní, tó bá jẹ́ àwọn míì ní, once they don't see their husband around, wọ́n ti assume pé bóyá ó ti lọ sá pamọ́ síbì kan, bóyá ó ti gbóbìnrin kan pamọ́ lọ ibì kan. They won't think about the safety of the man. They won't think about the fact that is the man safe where he is? Because that woman was able to sense. Tó bá yẹ pé kò wà sensitive ni, yóò ti gbéra gbúrúrú, ibo ló wà, àwọn wo lẹ́jọ́ wà ń bẹ̀, ó yá, I'm coming there. Tó bá dẹ̀ ti sá wọ́n ní exactly mà bẹ́ẹ̀ ni microbite. Ẹ ṣeun. Bí ò bá ṣe sáré gbé mọ́tò gbúrúrú lọ bá ń bẹ̀ nìyẹn, àbá dẹ̀ páyé òun náà síbẹ̀, because an average obìnrin ó lè rò wípé bóyá ọkọ òun ti gbóbìnrin lọ ibì kan ni, pé obìnrin ló gbé lọ ọbẹ̀. But ó fura wípé, "Ah, is this man safe? Ṣé man yìí safe níbi tó wà ṣá?" Ló fi wò pé tó bá jọkọ òun ni, kò ní máa chat òun láì jẹ́ pé yóò ti pè. Ṣe mọ̀ pé àwọn yẹn ò lè pè, kò dẹ̀ lè pè wọ́n, wọ́n ní gbé tó rántí mọ̀ pé àwọn ti páyọ̀ ọkọ ẹ̀, kò ní gbọ́ ohun ọkọ ẹ̀, wọ́n kàn ń bá a chat ni. Emotion override will make some ladies think is with a side chick. Honestly, God bless you. Ah, madam Ajiun, ẹ káàbọ̀ mà. Bẹ́ẹ̀ ni, emotion override ló máa make pé káwọn obìnrin míì rò pé bóyá obìnrin ló gbé lọ síbi tó wà, bóyá ọ̀dọ̀ obìnrin ló wà, gbúrúrú gbàràràràrà wọ́n ti débẹ̀. But she was sensitive to know that ọkọ òun kọ́ ló ń bóun chat yìí. Tó bá jọkọ òun ni, ẹ ṣeun Michael bye, thank you for the roses. Tó bá jọkọ òun ni, yóò ti put a call through, tàbí kó send voice note, tàbí kó ń ṣáà ti gbóhùn rẹ̀. Mo rò pé òun ló lọ sọ fáwọn ọlọ́pàá tó notice, tó suspect nǹkan kan láàrin yẹn. So now, man farmer kan tó lòun wà nínú igbó, òun náà snap plate number yẹn. Ṣe rí àwọn fóònù ọwọ́ wa yìí, ẹ jẹ́ á máa lò láti máa save ara wa. Ẹ jẹ́ á máa lò in a positive way. Hàn míì ti fi social media, wọ́n ti fi gbá àwọn èèyàn, wọ́n ti fi blackmail àwọn èèyàn. Nǹkan tí social media wà fún kọ́ nìyẹn. Ẹ wo irú man farmer yẹn. He might not be too much educated, but the little education he has and the small phone in his hand, he was able to snap the plate number of the car. Plate number yẹn, ẹ rí i pé Very Dark Man gbé sí ara fídíò tó ṣe, òun náà lọ trace plate number ní ìsinsìnyí rẹ̀ inú yàrá ẹ̀hún ó ti rè mú ọ. Ẹnìkan ní ẹni ó rajà ń ṣọ́ọ̀bù kan, bó ti rajà ń ṣọ́ọ̀bù nù lọ́wọ́ ṣe fake transfer, ó sì ti lọ tán kí wọ́n tó mọ̀ pé fake transfer ló ṣe. Ń gbọ́ Ọlọ́run ó mú CCTV wọn, ó gbé plate number rẹ̀, plate number mọ́tò rẹ̀ bí tó ti drive out, plate number mọ́tò ẹ̀ on ju CCTV. Plate number ní wọ́n múre motor licensing. Àwọn motor licensing ní police ló máa kọ́kọ́ fún wọn ní order náà láti lè fi plate number yẹn trace address ẹ̀. Inú yàrá ẹ̀ wọ́n ti rè é mú.
So bí èèyàn bá ti mọ̀ pé iṣẹ́ ibi lòun yàn láàyò, wọn wo bí wọ́n ṣe máa mú ọ náà nu, bí wọ́n ṣà ṣe mú ọ nu. Wọ́n ní his colleague also came looking for him. It's good to be surrounded by good people. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, torí òun ní vice president àwọn agent ní Bayelsa, according to what we heard. So the president tán jọ ń ṣiṣẹ́ kan náà tó jẹ́ bí ọ̀gá ẹ̀, òun náà ń béèrè ẹ̀, lágbájá ńkọ́, tàmọ̀dò ńkọ́. Báṣìírí ṣàṣe tú nìyẹn. It's a very, very sad thing. You see, in fact, it's so, this life is just becoming scary, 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 scary every now and then. It's sad. Àánú ìyàwó yẹn ṣe mí. Mo rí fídíò tí àbúrò ìyàwó yẹn ṣe, ó láwọn ò ní ìyá, àwọn ò ní bàbá. Mọ́kàn àǹtí òun yìí náà ní bàbá làwọn fi ṣe bàbá tó ń tọ́jú àwọn, tó ń ṣe dáadáa sáwọn. They just kpai him because of 9 million. Wọ́n wá wrap ẹ̀ sínú nylon dúdú, wọ́n ti tẹ́lẹ̀, and they are using tactic to invite the wife to kpai the wife. Ibo làwọn èèyàn fẹ́ rí ọkàn sí? Some people can be like that in this world. Kai! Some people can be ẹranko téèyàn ń sìn gan, ẹranko ẹlẹ́ranko, ó gbúdọ̀ ló má dìyẹ aládìyẹ olórí pa. Á bọ̀sibọ́sí èèyàn gidi. Ẹ tí ẹ bẹ̀rù tí spirit ẹ bá dìde tó lù yín pa lórí òró níbẹ̀. So ẹ jọ̀ọ́, let us always be sensitive. Kì í ṣe gbogbo ìgbà táwọn ọkọ wa ò bá sí nílé náà lámọ̀ rò pọ́n wà lọ́dọ̀ side chick àbọ̀dọ̀ girlfriend. Let us think about their safety. Is he safe where he is? Ká ẹ lè mọ wo máa ń burúkú apààyàn yìí, ó níyàwó. Òun àti girlfriend ẹ̀ náà jọ pa man yẹn, náà jọ pa man òun agent òun, náà jọ pa man real estate agent òun. Òun àti girlfriend ẹ̀ náà jọ pa yẹ̀. Ó sì níyàwó. So side chick ní girl kan jọ ń ṣiṣẹ́ ẹbí yẹn. Ìwọ tọkùnrin ń kówó fún ọ, ò mọ irú iṣẹ́ tọkùnrin ń ṣe. Bóyá ẹ sì jọ ń ṣe ni. Kò sí ìyàwó àbí girlfriend kan tí ó lóun ò mọṣẹ́ tí boyfriend òun ń ṣe. Kò sí. Àfi boyfriend tó ṣe pàdé lánàá. Bẹ́ẹ̀ ni tẹ́ ẹ ti jọ wà ọdún kan, ọdún 2, ọdún 3. Bóyá ẹ fẹ́ ra yín wọlé. Ṣé bá mọ̀ kan gbà kan tó ṣe wípé iṣẹ́ apààyàn tàná ń ṣe, ìyàwó ní mọ́ bá wọn fọwọ́ di victim wọn mú, tí wọ́n fi forógùn, tí wọ́n fọmọ odó fún wọn lórí, tí wọ́n rẹ́ wọn lọ́rùn. Sincerely. Tó túmọ̀ sí guy yẹn, wọ́n show Instagram page ẹ̀ bí ṣe mọ́ live flamboyant life, tí ó ra irun, tí ó ra gbogbo ẹ̀. Ìgbà kan tí ń ṣe birthday, lẹ́tà tí yẹn kọ sí, ó kà mórí lórí fídíò tí Very Dark Man tó duet. Iṣẹ́ orí ibú, iṣẹ́ òfò. Ó mọ̀ pé ẹni tó ń fẹ́ iṣẹ́ rẹ̀ kò clean, kò ṣiṣẹ́ gidi, ọ̀ sì tó ń fẹ́ lọ. Ó mọ̀ wípé ní tí ẹ bá mú báyìí, ẹ̀yin méjèèjì kéré máa ń jẹ́ náà ń gbé yín lọ. So ẹ jọ̀ọ́, when we don't see our husband around, it doesn't mean that he's with a girlfriend o. We must begin to start thinking about their safety first. Ṣó yé wa? Wọ́n ní, "I need advice, my ex just message me." Ex ọkùnrin àbí ex obìnrin? So bó ṣe jẹ́ nìyẹn. Let us always think about their safety. Then I uploaded my old pics, my old secondary school picture. And I've told you guys to take it easy with me at the comment section. Àwọn kan ní ojú mi ò change, bí mo ṣe rí ń gbà náà ni àǹso àkólì ní tẹ̀bí tá a ti ń gbà àwọn gift, àwọn prize ń gbà yẹn. Mo kàn ń túlé ni. Ṣé àwọn pé ńgbà míì wà bá ń tẹ́ pé nǹkan mi lè yan ọmọ wa, document kan mọ̀ ń wá. Bí mo ṣe rán fọ́tò nípa àwọn fọ́tò yìí rè, mo bá upload ẹ̀. Then a sọ̀rọ̀ nípa the fact wípé ara yàtọ̀ síra, àwọn tó máa ń lójú láǹdó òbò yàtọ̀, ó yàtọ̀. A sọ̀rọ̀ nípa tó mú kára ó yàtọ̀ síra wọn. A sọ̀rọ̀ nípa àwọn tó jẹ́ pé tí wọ́n bá tọ̀ wọ́n ní tàǹbà, ẹ lè fà wọ́n yẹn, ẹ lè fi wé àwọn tó máa ń tàǹbà. Gbogbo òwe ojúlá ń dóòbò yàtọ̀ yẹn, ó yàtọ̀ síra wọn. There is always a difference. TikTok guys, ah, power tap, ṣe rí pọ́n ló ti ní ká máa drop pattern yìí. Tá a bá ti ní 10 minutes of inactivity, a kàn gbé wa wálẹ̀. Ọlọ́run sì a wà lórí TikTok and YouTube, dá wà join bẹ́ẹ̀. So ó yàtọ̀ síra wọn. Ẹ lè fẹ́ ẹni tó clean wẹ́ni tí ò clean. Ẹ lè fi ẹni tó dọ̀tí kẹ́ ẹ fi wẹ́ni tí ò dọ̀tí. Is different. Wọ́n kàn fi yẹn fà á, wọ́n fi yẹn gbé yín mọ́ra ni. Of course, tá a bá fẹ́ bá àwọn ọkùnrin sọ̀rọ̀ wípé kí wọ́n máa wà faithful, kí wọ́n máa wà discipline, there are a lot of things we can tell them. Bẹ́ẹ̀ ká máa sọ wípé kinní kan náà ń ṣe òjò, kinní kan ò yàtọ̀, àìrọ́ ni. Ó yàtọ̀. Àwọn míì wà tán ní human papilloma virus, HPV, tí wọ́n ò tọ́jú ẹ̀. Àwọn míì wà bẹ́yẹn tó jẹ́ pé wọ́n ti ṣe circumcision fún wọn. Bára àwọn yẹn ṣe máa react, ó máa yàtọ̀. Then àwọn míì wà bẹ́yẹn tó jẹ́ pé wọ́n ní infection, wọn ò dẹ̀ tọ́jú ẹ̀. Then somebody that just I have interaction with someone who is new, ẹni tó jẹ́ pé tó ṣẹ̀ báyàn tuntun mi pàdé. Ẹwà àwọn tó máa ń remarry, tó máa ń fáwọn obìnrin méjì mẹ́ta yẹn, you understand the way the man is going to react, tára ẹ̀ ṣe máa react pẹ̀lú ẹni tuntun tó ṣẹ̀ṣẹ̀ bá pàdé, ó yàtọ̀ sí ẹni tó ti jọ wà tẹ́lẹ̀. So nǹkan tó máa ń lójú láǹdóòbò yàtọ̀, yóò yàtọ̀ síra wọn. It's part of the things we said, and that video is well, well, well explanatory. Bẹ́ẹ̀ ni. Then a sọ̀rọ̀ nípa àwọn tí wọ́n sọ pé tí wọ́n máa, mo ní ẹni tó bá mọ̀ pé òun ò lè dá gbé, òun ò lè dá yé ṣe, kó má wulẹ̀ kúrò lọ́dọ̀ èèyàn tó fẹ́. Àwọn obìnrin míì wà bẹ́ẹ̀ yẹn. Madam Ajike, ẹ ti padà wá sórí TikTok, ẹ ṣeun. Àwọn míì wà bẹ́ẹ̀ yẹn tó ṣe pé wọ́n ṣe parí school primary, wọ́n wọ secondary, wọ́n wọ university, wọ́n serve, wọ́n dẹ̀ tún padà wá sílé immediately náà marry. So wọn ò fìgbà kankan dá gbé rí, wọn ò dá gbọ́ bùkátà, wọn ò dá san bills rí. Bóyá nǹkan kan wá ṣẹlẹ̀, ó wá rò wípé, "No, no, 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 mi ò lè dúró, mi ò lè dúró," ó wá kẹ́rù ó lọ. Can you live alone? Can you take care of yourself? Can you take care of your bills? Torí ẹ̀ ló ṣe máa ń fà tó jẹ́ pé ẹ̀ rí àwọn single mother míì tó máa tọrọ owó, tó máa gbogbo nǹkan tí ò yẹ kán ṣe náà máa ṣe, because why? Bùkátà ọrùn wọn ó ti pọ̀ jù, wọn lè dá gbọ́. Ẹlòmíì ò dẹ̀ tí learn how to be responsible, how to be matured, how to be a giver. Ṣó yé wa bẹ́ẹ̀ yẹn? So if you are the kind of person like that, tó wá tó dẹ̀ mọ̀ wípé ẹni ẹ ló ń bọ́ ẹ, o ò lè dówó ilé san, o ò lè dówó school ọmọ san, o ò lè dá kankan ṣe, it's better for you to think twice. Then gbogbo ẹ̀yin tẹ́ máa ń sọ fáwọn èèyàn kẹ́rù ẹ kúrò ńbẹ̀, kò sí tí ó ṣe. Àwọn míì wà báwọn tó ṣe wípé due to nǹkan tójú wọn ń rí, kò sí ẹni tó ní human feeling tí ò ní fẹ́ sọ pé kẹ́ni yẹn kúrò. Are you getting me? Ṣùgbọ́n ìjà èèyàn ṣòro ó gbè kọjá level yẹn. Tó bá ti di level wípé ó yá, má fọkọ ẹ̀ mọ́, ó yá, má fẹ́ yàwó ẹ̀ mọ́, don't say that to anybody. Allow the person to take his decision on his own. Tó bá fọkọ ẹ̀ lẹ̀, ọjọ́ tó bá miss ọkọ rẹ̀, yóò ní wọ ni oníkóhùn fọkọ òun lẹ̀. Tó bá dẹ̀ lóun fẹ́ filẹ̀, tó bá ní ó mọ́ filẹ̀, ọjọ́ tí yẹn bá nà pa, yóò lóun ti fẹ́ filẹ̀ o, ìwọ ló ní kóhun ọmọ lọ o, and co limited. So nígbà téèyàn bá ti jẹ́ full grown adult, leave them to take their decision. You are not the one to come and tell them pé hàn ṣé gbogbo tí ń ṣe fún ọ̀nà àwọn yá kẹ́rù ẹ̀ kó o filẹ̀, àwọn yá kó o bẹ̀, and so on and so forth. Then woman kan tó ní òun lọ sí Chosen Church, wípé wọ́n wá ní kóun lọ kẹ́rù òun kúrò ń bẹ̀. Àti sọ̀rọ̀ woman yẹn bóyá bíi 4 or 3 Fridays ago la sọ̀rọ̀ nípa ẹ̀. Then interview ẹ̀ tún surface tí mo upload sórí page mi. Èèyàn kan ti ṣe interview fún, the same thing tó sọ nínú first first video yẹn náà ló sọ ń bẹ̀, wípé pastor Choosing Church ó ní kóun ó kúrò lọ́dọ̀ ọkọ òun nítorí òun kọ́ lọ́kọ òun kọ́kọ́ fẹ́, pé ní ìsòwò òréyàn fẹ́ òun mọ́ ìgbà kan àwo kan ìkòkò bàbá sásùn. And it's also part of nǹkan tá à ń sọ. Don't tell anybody láti kúrò ní ọ̀dọ̀ ọkọ ẹ̀ àbọ̀dọ̀ ìyàwó ẹ̀. Ẹ má don't allow anybody to put that label on you pé òun ló ní fílẹ̀ o, àbí òye abáyé nísìn. Wọ́n ní those who bring sunshine to the lives of others cannot keep it from themselves. Thanks for being yourself. Ẹ ṣeun, bàbá Olúkáyọ̀dé Awójòdù, ẹ máa kú iṣẹ́ èyí lákòókò mi lórí ètò yìí. Ẹ ṣeun. So bó ṣe jẹ́ nìyẹn. Then mo sọ̀rọ̀ nípa fídíò yẹn, mo post ẹ̀ ní bóyá ọjọ́ Monday àbí Tuesday. Mo post ẹ̀ pé don't allow anybody to use you against anybody. Ọmọbìnrin yẹn ó DM mi, ó lóun fẹ́ fẹ́yàn pẹ́ nìyẹn ti níyàwó méjì tẹ́lẹ̀. Ó wá ní òun máa ń lọ sọ́dọ̀ ìyálé àgbà, òun lọ máa ń bá wọn ṣiṣẹ́, pé so òun dẹ̀ máa ń kí wọn, òun máa ń dúró síbẹ̀, òun máa ń ṣe gbogbo ẹ̀. Later òun wá kí ìyálé kejì, ìyálé àwa ń bínú sóun. Mo wá sọ fún wọn, mo ní sórí àti ìyálé àgbà àti ìyálé kékeré, you don't have to get close to anybody. Ẹni tó bá àti pé o fẹ́ lọ ṣe ìyàwó kejì àbí ìyàwó kẹta, o gbúdọ̀ jẹ́ ẹni tó yó tán, tó tó tán láyé ara ẹ̀. Àwọn ìyálé àgbà, wọ́n lè mọ̀ níṣẹ́ ń tiwọn because àwọn rírègùn ṣe pé àjọ bẹ̀rẹ̀ ni, àjọ jìyà ni, ìgbà kan àwo kan. Ṣo mọ̀ pé àwọn yẹn lè rí ọ̀rọ̀ sọ bẹ́ẹ̀ yẹn? Bẹ́ẹ̀ ìwọ ò rọ́rọ̀ sọ fẹ̀kàn tẹ́lẹ̀ kọkùnrin mọ́ ní náírà kan lọ́wọ́, bó bá wá fẹ́ wọ́n nítorí owó ló ṣe wá ń gbà tó jẹ́ pé wọ́n kọ́ ló ọkọ fẹ́. Nevertheless, ẹni tí ò bá ní owó lọ́wọ́ kó tó tán, kò kí ń ṣe ìyàwó kejì, kò kí ń ṣe ìyàwó kẹta. Now, ìwọ tó ti wá lọ ń lọ lé ìyálé àgbà, tó ti ń lọ ń dáná, fọṣọ, ṣe bẹ̀, tó ti lọ ń pọn mi, tó ti lọ ń nulẹ̀, it shows that ìwọ gan fúnra ẹ ò wà okay. You are not fit for that position tó fẹ́ lọ fira ẹ sí.
Àwọn tó máa ń fit láti ṣe ìyàwó kékeré ni àwọn táwọn gan tó tán tán lẹ́sẹ̀ walẹ̀ tán, ní owó tó ṣe pé láìsókùnrin yẹn, they can live their life. Tó ìmí gan máa ń fẹ́ lówó jokùnrin yẹn lọ. I'm telling you. Bẹ́ẹ̀ ìwọ tó wá lọ tí ń mú tó ti ń jẹ́ kéèyàn kan mú ẹ bá bẹ́sìn. Mo wá ṣe analysis nínú fídíò yẹn pé sórí nǹkan tó máa ń ṣẹlẹ̀ ni pé most àwọn ìyálé àgbà, wọ́n á mú ìwọ bọ abẹ́ against ìkejì ni. Nǹkan tó máa ń ṣẹlẹ̀ nìyẹn. Àìmọye ìrírí ẹ̀ téèyàn ti rí, téèyàn ti rí rí live and direct, because ẹni tó ti ń bínú sí ẹ sìn torí kí ẹlẹ́ẹ̀kejì, ó mọ̀ wípé ogun ló fẹ́ lọ torí ara ẹ̀ bọ̀. Tó bá débẹ̀, tó o bá ti lè maintain space yẹ, bóyá o jẹ́ kejì àbó jẹ́ kẹta. Mo dẹ̀ ní ẹni tó bá ń béèrè pé kílé tó fi fẹ́ lọ ṣẹlẹ̀ kẹta, bóyá kó wá bá ẹ ń lé ẹ, kó wá bi ẹ́ léèrè nínú ilé rẹ̀, tàbí kó pe nọ́mbà ẹ kó béèrè. Nevertheless, àwọn àkọ́kọ́, wọ́n máa ń rò lẹ́mìí wípé kíkẹta náà wọlé so that ìkejì á lè feel nǹkan táwọn feel. Unfortunately, àwọn ò mọ̀ wípé purpose táwọn fi fẹ́ ọkọ ó yàtọ̀ sí purpose tẹ́kejì fi wá. Kò sí ìyàwó ẹlẹ́ẹ̀kejì kankan tó máa dùn wípé kẹta ń bọ̀, because láti day one of that marriage lòun ti mọ̀ wípé òun pín oorun sùn tòun ni. Pípín yẹn ló dẹ̀ máa ń bí àwọn àkọ́kọ́ nú. Attention tó ti complete, tó jẹ́ full tẹ́lẹ̀, tí ò ní full mọ́, tó jẹ́ pé máa pín, òun ló máa ń bí wọ́n nú. Jọ́sẹ́ni tó ti ń pín oorun, pín attention fún láti day one, ṣóun náà wọn lẹ́lẹ́kẹta ń bọ̀ tó máa wá ká lára? So theory tó máa ń ṣẹlẹ̀ ń bẹ̀ ni pé tó bá ti jẹ́ kálákọ̀ọ́kọ́ yẹn mú ẹ bá bẹ́, àbí òye ọba yìí nísìn, tó bá ti jẹ́ kálákọ̀ọ́kọ́ yẹn kó mú ẹ bá bẹ́, at the end of the day, ó máa lò ẹ́ láti spite ẹ̀kejì yẹn, á lò ẹ́ láti ní ìkejì yẹn lára títí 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 tọkọ òfin ní rí tèkejì mọ́, tí ó fi rí tèkejì ń rò mọ́, tèkejì ó fi lọ. Tèkejì bá wá lọ, má lọ fọkàn balẹ̀, má lọ dánú ara ẹ̀ dùn. Ìyálé yẹn máa padà descend lórí ìwọ náà léwọ náà lọ ni, torófin tó de léegun lọ́dẹ lẹ́hà, àwọn méjèèjì jọ ń daṣọ bojú ni. Òfin tó dé láti kórìíra ẹ̀ iná ló dé láti kórìíra ẹ̀ lẹ́ẹ̀kejì, torí ẹ̀yin méjèèjì jọ wá fọ́kù ẹ̀ ni. So tó bá ti mọ̀ pé ojú rere ìyálé àgbà ló lọ ń wá against ẹnì kejì, ìwọ gan ò lè pẹ́ ń bẹ̀. Á better kó maintain space ẹ̀. Tó o bá lè ṣe, wait for a single person tí ò níyàwó rí. Yes, ṣùgbọ́n tó bá feel pé ibi tó ń lọ, ẹnìkan ló fẹ́ lọ mọ́ fi ṣe godmother ń bẹ̀, tó dẹ̀ jẹ́ wípé kì í ṣe wípé àjòjì tó ṣe pé ẹjọ́ fọ́kọ òun náà ni, má lọ rò wípé tó bá ti wójú rere tàgbà yẹn, ọkàn ẹ ti balẹ̀. Òun náà máa padà tiẹ̀ síta ní àìmọye irú ẹ̀. Òun náà padà bá yí ẹ jẹ́ ni, but ó fẹ́ lò ẹ́ against ìkejì yẹn ni. She knows what she's doing. She wants to use you against that second one, so that at the end of the day, by the time tí ìkejì yẹn bá rí wípé connection fail, ló tún sọ Madam Toyin, tí kejì yẹn bá ti rí wípé òun ò rí attention mọ́, wọ́n ní wisdom, of course, òun ò rí attention mọ́, a bá lọ, àwọn èèyàn bá pàtẹ́wọ́ pé sọ́tán ṣe bá fẹ́ léèyàn ní kò fi hàn fẹ́ yàn léhun igbá kan àwo kan. Meanwhile, kì í ṣe tí máa ń ṣẹlẹ̀ nu. Most time, àwọn ẹlẹ́ẹ̀kẹta yẹn, ìyáálé àgbà ni lọ́mọ mú wọn wá, tàbí kí ìyáálé àgbà instigate ọkọ kó gbókun kọ́kọ́ pé dandan kó sáfẹ́ kẹta wọlé. Wọ́n máa ń ṣe bẹ́ẹ̀ because wọ́n feel pé àwọn fẹ́ dá èkejì yẹn lára. Kódà mo rírú ẹ̀rí tó jẹ́ pé ìyáálé àgbà ló lọ mọ́ ọmọ kékeré kan wá pé kí bàbá fẹ́ ṣì kẹta. Ọmọ kékeré ló padà bá bàbá máwọn méjèèjì lọ́wọ́, àti ìyáálé kìíní àti kejì, kò sí kankan tí bàbá yẹn rí ti ẹ̀rọ mọ́. Èmi gan, ọmọ kékeré òní mo gbọ́njú mọ̀ níyàwó bàbá. Over 17 years tán ti jọ ń gbé. Ó pẹ́ kí n tó ṣẹ̀ṣẹ̀ kẹ́nìkan tó rọ́tàn fún yàn pọ́n ní tọmọdé ọ̀bàbá tàn yọ̀bá rọ̀bá àrọ́bá gan bàbá àtàn. Ẹnìkan ló tó ṣe ẹ̀rọ tàn fún mi pé she was the third woman, pé bàbá yẹn ń gbà tán fẹ́yàwó, wọ́n fẹ́yàwó kejì. Wàhálà yẹn wá pọ̀ débi wípé ìyáálé àgbà sáni dandandandandan gbúdọ̀ fẹ́ kẹta kí kejì náà lè feel nǹkan tó ń feel. Wọ́n ní so òun ló wá lọ mú ọmọ yẹn wá láti, in quote, pé láti fi jẹ́ pé kí the other one feel tó ìyẹn ò dẹ̀ kò affect yẹn, kò túnú kan lára rẹ̀, because fẹ̀kàn tẹ́lẹ̀ wọ́n ní bàbá nǹkan ìdúró sọ́dọ̀ ẹ̀ náà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ìgbó wá rí wípé gbogbo plan tó ń plan torí ìgbà tó ti fẹ́ lè dé, kó tó di pé ìkẹta yìí wọlé, lòun àti tàgbà náà ti máa ń spite ti middle yẹn, tán ti máa ń bu sọ̀rọ̀ tí ọ̀dà sí bí. At the end of the day, ìgbà tẹ́lẹ̀ yìí náà dé, bóun ṣe kúkú outsmart àwọn méjèèjì nìyẹn. Ó kálá fáwọn méjèèjì tán, kò sí kankan nu wọn tó rí ojú bàbá mọ́. Bàbá náà ò rójú kankan nu wọn mọ́. Àwa mọ̀ bóyá ó fòògùn sí ni o, bóyá ó sóògùn mọ́ o, kò sáà ti ẹ̀yẹ́ yàn dòní. Òun ló wà lọ́dọ̀ bàbá yẹn. Both the first and the second, they are no more, they are nowhere to be found. Bí wọ́n ti wá rí màrí sí bòmí, I don't know.
So má jẹ́ kẹ́ni kankan fi ẹ́ gbá game. Game táwọn ìyálé àgbà yẹn máa ń gbá nìyẹn. Mo léèyàn tó jẹ́ pé ó súnmọ́ mi, tó dàbí iṣan ọrùn mi báyìí, tó jẹ́ pé that was exactly what happened. Tí ìkẹta yẹn, ó máa gbọ́mọ ìyálé àgbà pọ̀n. A wá lọ ṣọ́ọ̀bù ìkejì. A mọ̀ ní àwọn wo ní ìyálé, àwọn tó ń mọ̀ ní ìyálé, ọmọ wọn ló ń gbé pọ̀n yìí, ọmọ ìyálé òun ló ń pọ̀n yìí, àwọn wo ni? At the end of the day, nígbà tó kọ́ fẹ́ tán, tí wàhálà pọ̀, ọkọ ò lọ sọ́dọ̀ kejì mọ́. Ìgbà tó yá o, kùrùkẹ̀rẹ̀ kùrùkẹ̀rẹ̀ lòun àti ìyálé àgbà tó ṣẹ̀ṣẹ̀ wá jà. Ló tó ṣẹ̀ṣẹ̀ ń gbòòyà, òun ló kọ́ ń bú ìyálé àgbà pé kí ìwẹ̀, pé gbogbo ilé máa ń rùn ní ìgbà kan àwo kan níyì ìkẹta wọn. At the end of the day, kò sí kankan nínú wọn pẹ̀lú man yẹn mọ́ ń sìn. Yes. Wàá maintain lane ẹni, maintain space. As a matter of fact, wọ́n bá láwọn orogún àwọn ìyálé ẹ̀ ń lọ ibìkan, dandan ni kó o tójú bọ bẹ̀ ni. Then ẹ̀yin ọkùnrin tẹ́ ń fáwọn obìnrin tẹ́ ń kó wọn jọ náà, ẹ má wulẹ̀ lọ rán wọn ní iṣẹ́ tí ẹ̀mí wọn ò ní save níbẹ̀. Ìkan náà náà rán lọ sóde àwọn ìyálé, wọ́n mọ́ òun lójú ń bẹ̀, wọ́n dá òun yàtọ̀, wọ́n isolate òun. Mo ní ìwọ náà sọ fún wọn kán má rán lòde àwọn ìyálé mọ́. Òde tó bá ti jẹ́ pé kìkìdá àwọn ìyálé náà wà níbẹ̀, don't go there. Torí kò sí ìyàwó kékeré tẹ́nì kankan máa fẹ́ràn rẹ̀. Nobody will like you. So like yourself or love yourself enough to say no to all these parties. Tell your husband that you cannot go to any party tó bá ti jẹ́ party àwọn ìyálé. Jókòó ẹ̀ sínú ilé. Dandan ni. Ibẹ̀ náà ti ráyè kí àìsàn bọ́ra wọn lára. Ibẹ̀ náà ti ráyè ṣe hanra wọn léèmọ̀. Kí wá ní kókó tí wọ́n ń gbé kiri? Maintain your space. So don't allow anybody to use you against anybody. Fún ó lè má jẹ́, ó lè jẹ́ family member gan, the family member of that man. Má jẹ́ wọn lò ọ́ against ìyàwó inú ilé rẹ̀. Bí wọ́n ṣe lo ẹlòmíì against ìwọ náà nìyẹn. Maintain your space. Ọ̀rọ̀ tán bá sọ fún ọ, kó sọ pé o ti gbọ́. Bèé tó wà nínú rẹ tó fẹ́ ṣe gẹ́gẹ́ bí èèyàn, òun ni kó gbé yẹ̀wò. Tó bá jẹ́ nǹkan gidi kó ṣe. Ṣùgbọ́n èyí tó ti lọ nílé ẹ̀, tó ti lọ ń pọnmi, tó ti lọ ilé ẹ̀, tó ti lọ ń nulẹ̀. For how long ló fẹ́ pọnmi nulẹ̀ fọṣọ dà? Tó fẹ́ ṣẹrú, ṣé o feel pé ó máa rójú rere ẹ ni? Òfin tó dé láti hate ẹlẹ́ẹ̀kejì ló dé láti hate ìwọ náà now. So ìfẹ́ wo ló wá ń wá ń bẹ̀? What are you looking for? Even in life, yàtọ̀ fún pé yàn ń fẹ́ yàn gan nínú general ìrìn àjò ayé, don't allow anybody to parọ́ mẹ́nìkan fún ẹ àbí to use you against anybody. Maintain your space and be yourself. But on the ground of ọ̀rọ̀ tí mo sọ yẹn, bí ṣe máa ń rí nìyẹn. Wọ́n á fẹ́ kí kẹta dé in quote kínú kejì lè bàjẹ́, àfi kejì tó nǹkan ọ̀bá mọ tí ń ṣe tí ọ̀bá rí ṣe. Tó bá jẹ́ kejì tó rí ṣe, wọn ò lè mú kẹta wá kó wá bànú jẹ́. Live and direct. Wọ́n ní I will is not taking the first wife. Wọ́n ní how would you know your husband is not taking of the first wife children? Statement yín yẹn, reconstruct ẹ̀, load mercy. Àbí òye yín bẹ́ẹ̀ nísìn? So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ má jẹ́ kẹ́ni kankan lò yín against ẹnì kankan. At the end of the day, wàá rí pé wọ́n ló máa padà lose. You will now feel used. Wàá wá rí pé you were used, you've been a fool all along. Sincerely, ìyẹn tàgbà yẹn dẹ̀ mọ̀ nǹkan tó ń ṣe. Tó bá jòun ló instigate bàbá láti gbérú ìgbésẹ̀ yẹn, láti ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn, tó bá dẹ̀ jẹ́ pé nǹkan ló instigate wọn, ìfẹ́ inú wọn ni wọ́n ṣe. Ìwọ má wá ojú rere ẹnìkan. Ẹni o bá rí kí ṣe dáadáa sáwọn èèyàn. Show sliver, you are welcome. Ṣe dáadáa. Don't go and do overdo ojú ayé. Ṣé gbogbo pẹ́pẹ́ fúrú tí ìwọ náà ń ṣe ṣódé nú ni? Ṣé èèyàn méjì mẹ́ta tí wọ́n jọ ń ṣe pé kíní tán jọ fọ́kọ kan, ṣé ìfẹ́ máa dénú síra wọn ni? Why do you want to start what you cannot finish? Don't start what you cannot finish o. So a sọ yẹn. Then a sọ̀rọ̀ nípa reaction video, pé mo post video kan tí mo ní mo rí lady kan tó ń educate àwọn fans ẹ̀. This one is for content creators. Pé ẹni tí ò bá ní content, tí ò ní niche, kó máa ṣe reaction video, kó máa ṣe reaction video, kó máa gbé video ń video, kó máa react sí, kó máa upload ẹ̀. Mo ní irú yẹn, o lè ṣe ń tòótọ́ o, kó sì make owó, kó ní follower o, but it's not safe because ọjọ́ tẹ́ni tó ní page ń bá report page ẹ̀, ọjọ́ tẹ́ni tó ní content ń bá report page wọn, that person will kí kíní mọ́ ba page jẹ́ ni. It will just be a wasted effort. Àbí òye báyìí nísìn? Wasted effort ló máa jẹ́. Nígbà tó bá ń ṣe reaction video, kì í ṣe pé o create normal video tiẹ̀, Tó gbé sórí page, gbogbo fídíò ẹ látòkèdè lẹ̀, fídíò ń fídíò ni. Kó o mú fídíò lágbájá ti tàmọ̀dò ti làkàṣègbè, kó o kó jọ síbẹ̀. Níjọ́ kan náà tó lọ ṣẹ́ wọn, tó bá report page wọn, Facebook ó ti kó yọkàn demonetize ẹ̀ ni. Wasted effort, gbogbo data tó fi ń download, upload, gbogbo time tó fi ń edit. So it's better to create your own original content, which is very, very good. So then a sọ̀rọ̀ nípa àwọn single mother àtàwọn tí wọ́n ń remarry nínú wọn, pé most àwọn single mother. Ẹ jọ̀ọ́, ẹni tó bá fẹ́ send request, ẹ send request o. If you want to send request on TikTok, try and send request. Ṣó yé wa? Mo ní pé àwọn single mother tí wọ́n máa ń remarry, pé most wọn, àwọn tí wọ́n ti ní ìyàwó ni wọ́n sábà máa ń fẹ́. Pé most àwọn ọkùnrin tán sì ti ní ìyàwó wọn, àwọn náà lọ máa ń bá àwọn single mother yẹn. Àbí ò yá báyìí nísìn? Àwọn ọkọ yín ni wọ́n lè máa bá àwọn single mother wọn. Ìwọ̀nba lèèyàn lè pariwo mọ́ mọ́ lórí ọ̀rọ̀ pé lágbájá kan ó fọ́kọ ẹnìkan, tàmọ̀dò kan fọ́kọ ẹnìkan. Ṣé àwọn ọkọ yẹn, ṣé wọ́n jẹ́ mannequin ni? Wọ́n ò ní rònú, wọ́n ronú, wọ́n mọ̀ tán fẹ́ yàtọ̀ sí tán fẹ́. Ṣé èmi bí mo ṣe wà, ṣé mo lè rè di ìyàwó ẹnìkan láì jẹ́ pé ẹni yẹn ó bá nífẹ̀ẹ́ sí pé kí n di ìyàwó òun? All these men, they are not dullards, they know what they want. As the same way tí obìnrin mọ̀ nǹkan tó fẹ́, tó bá ṣe obìnrin náà ló ṣe tán tó fẹ́ kọ́kọ́ kalẹ̀ lẹ̀, bẹ́ẹ̀ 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 kò ní dáhùn. Obìnrin tí ó kúrò nílé rẹ̀ lọ́la, ẹ jọ jẹun lálẹ́ yìí ni, ẹ jọ sùn mọ́jú ni. Ó sì ti mọ̀ pé ọ̀la báyìí lórí mọ̀, kì í ṣe ti kú, kì í ṣe tàrùn. Ó ti kó gbogbo ẹrù ẹ̀. Ọ̀ ń jáde lọ báyìí, yóò ti palẹ̀ ẹrù ẹ̀ mọ́. Ńgbọ̀ bá dé lórí wípé ò sí nǹkan kan nínú ilé mọ́. Live and direct. Ọkùnrin tí ó bá sì gbèrú ìgbésẹ̀ bá ń tí ó bá fẹ́ yàn léèyàn, yóò ti ní lọ́kàn. Gbogbo ohun tí wọ́n béèrè pé sẹ́yìn lè gbà, sẹ́yìn ò lè gbà. Gbogbo ẹni bá lóun ò lè gbà, ọkọ ẹ̀ ṣe tán tí ó fẹ́ yàwó ni. Live and direct. Ọkùnrin tó bá ṣe tán, ó ti mọ̀ pé ò ní ṣẹ̀ṣẹ̀ máa gba permission lọ́wọ́ ẹnìkan, torí ò sóbìnrin tí ó fún permission kó lè fẹ́ yàwó léhùn. Most àwọn tó máa ń fẹ́ yàwó léyàwó wọn, ẹ rè bí wọ́n léèrè. Ẹ rè bí wọ́n léèrè. So obìnrin lè yọ gbà. Ṣé ìwọ tó ń wò mí, ṣé ìwọ lè gbà? So it's not about the woman. It is not about the woman. It is about the man. Tí man yẹn bá wá take decision yẹn tán, it's now left to you to take your decision. Ṣó tẹ́ ẹ lọ́rùn bẹ́ẹ̀ àbí ò tẹ́ ẹ lọ́rùn? Option méjì ló ní. It's either kó gbà fọ́lọ́run pé ẹ ti pé méjì, tàbí kó fi ilẹ̀ kó máa lọ. Full stop. Ṣùgbọ́n pé kí ẹ máa béèrè pé sẹ́nìkan ó gbà àbẹ́nìkan ò gbà. Òòṣà jẹ́ pé méjì obìnrin ò dénú. Kò sí ẹni náà tí yóò sọ pé àwọn gbà. Even àtẹni tó ti kọ́kọ́ kalẹ̀ lẹ̀. Mo ní máa address topic yẹn. A woman wey don leave her husband for years, tí ò ṣèyàwó ọkọ yẹn mọ́, tọkọ ń bá fẹ́ yàwó mi lénìí, woman yẹn ó wá bá yàwó yẹn ṣorogún. Ẹni tí ò bá ẹ nínú ilé. Hello Ọ̀túnba, ẹ jọ̀ọ́ ẹ gbóhùn sókè sà. Èwo lẹ fẹ́ bá wa dá sínú gbogbo àwọn topics tá a ti sọ? Ẹ ra sà.
Mo ṣe come online fún ìsìn ni mo ṣe ń gbọ́ yín, mi tí ẹ mọ tẹ́ ti bá program dé gan.
Ìyá.
So mi mọ topic 10 tí ti gan wa, mo ṣe come online.
Tọ́, ó dáa. Ẹ bóyá tá a bá ti ń bẹ́tò lọ, ẹ máa máa gbọ́. Ṣé ó yé yín sà?
Hello ma.
Mo ní as much as tá a bá ti ń bá program lọ, táwọn other people bá ti send request, ẹ máa máa gbọ́. Okay, someone else is joining me. So bó ṣe máa ń jẹ́ nìyẹn. Ọwọ́ ọkùnrin ló wà, kò sí lọ́wọ́ obìnrin. That is the statement. Hello ma, Lord Mercy. Ẹ̀yin ará TikTok, ṣé ẹ rí pàpọ̀ lórí TikTok yìí, ẹ bá ń tẹ gift wọlé o.
Hello, ma.
Ẹ káàsán mà, à ń gbọ́ yín.
Jẹ́ network bíbá network. Hello.
Àwa ń gbọ́ yín, à ń gbọ́ yín, ẹ ra mà.
Ẹ káàsán mà. Ok, ẹ kú ètò mà.
Ẹ ṣeun.
Question tí mo ń béèrè tẹ́ ẹ gbọ́ dáadáa ni is that most of the time is that àwọn èèyàn máa ń sábà ń blame pé the new wife that is coming lọ́nà yìí pé òun ni kò jẹ́ kí ó sanwó financial kinní tó wà nílé òun ni, because èmi feel pé báwo ni obìnrin tó ń bọ̀ tí wọ́n tó fẹ́ fẹ́ ọkọ tó fẹ́ ṣe second or third wife, báwo ló ṣe fẹ́ mọ̀ wípé ọkọ tóun fẹ́ fẹ́ yìí o kò ṣe responsibility nínú ilé? Because especially tó bá yẹ pé they are in far distance, báwo ni obìnrin Fẹ́ lọ wádìí pé mo fẹ́ mọ nínú.
Ṣé ẹ rí mà? Ṣé ẹ rí mà, wọ́n mọ̀ mọ́ wọ́n ń fìyẹn kẹwọ́ ni. Ọkùnrin tí ó bá wúlò láti day one, Bó fẹ́ yàwó mi, bí ò fẹ́ yàwó mi, kò ní wúlò náà. Ọkùnrin tó bá sì wúlò láti day one, kì bá fẹ́ yàwó ẹgbẹ̀rún, yóò sì mọ tọ́jú àwọn ọmọ rẹ̀. So gbogbo ètò ní látìgbà tó ti fẹ́ lágbájá ni ò ti sanwó iléèwé mọ́. Wọ́n mọ̀ọ́mọ̀ fẹ́ fòbúrẹ́wà pé ìkejì yẹn lájẹ́ ni. Wọ́n fẹ́ fòbúrẹ́wà pé lájẹ́ ni. Ọkùnrin wọn ti mọ̀ pọ́kùnrin ò wúlò náà láti day one tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ọkùnrin tí ò bá wúlò kò wúlò ni. Ọkùnrin tó bá wúlò, ó wúlò ni. Ọkùnrin tí bá ń tọ́jú ọmọ tẹ́lẹ̀, àwọn ọkùnrin máa ń fẹ́ràn ọmọ. Àwọn ọkùnrin, if there is something about ọkùnrin, they used to like their children. So kò sí anybody, not even the mother of those children, will stop the man from taking care of his own children. Kò sí ìyàwó kankan, kódà kó lọ fẹ́ Queen of England, kò lè torí ìyàwó tó fẹ́ kó wá mọ̀ tọ́jú àwọn ọmọ. Ọkùnrin tó bá fẹ́ ìyàwó míì tí ò tọ́jú àwọn ọmọ, ẹ̀rẹ̀ bí ìyá léhùn sọkùnrin mọ́ tọ́jú ọmọ tẹ́lẹ̀, sọkùnrin wúlò tẹ́lẹ̀, so responsible. Kò sí obìnrin kankan.
God bless you, ma. Because they put the blame. And I wonder that báwo lobìnrin yẹn ṣe fẹ́ mọ̀? Ṣé a fẹ́ lọ máa wádìí? Ṣé a fẹ́ ṣe investigation ni?
Irọ́ tiẹ̀ sẹ́ẹ̀rì mà, tọkùnrin bá ti fẹ́ yàwó àbí tó rogún bá ti dé, bẹ́ẹ̀ ṣe wà yìí, tẹ́ ẹ bá jáde lọ, tẹ́ ẹ mọ̀ pé period yín máa dé, tẹ́ ẹ wá dóde tí period yín dé, ẹ lórogún yín ló jẹ́ kí period yín dé. Tẹ́ ẹ bá stain, ẹ lórogún yín ló jẹ́ kẹ́ ẹ stain. Tẹ́ ẹ bá ṣe anything, ẹ lórogún yín ni. Tó bá ti jẹ́ ní orogún, kódà bí èèyàn bá ń rojọ́ lórí oúnjẹ gan tó ń jẹ́ sì pa lórí, yóò lórogún òun ló jẹ́ kó ń jẹ ọ́pọ̀ lórí. Ta ni ọ̀sà ìmọ̀ pé tí bá ń rojọ́ lórí oúnjẹ, oúnjẹ máa pa lórí? Ṣùgbọ́n tó rogún bá ti wà, béèyàn wúkọ́, wọn ò lórogún lójú ó wúkọ́. So ohun tó ṣẹlẹ̀ nìyẹn. It's not about the woman. Ọkùnrin tó fẹ́ yàwó tí ò wá sanwó school ọmọ mọ́, kò tí kò sanwó school ọmọ, kì í san tẹ́lẹ̀ ni. Ọkùnrin tọ́mọ bá jẹ lógún, kò sí ẹni tó lè fẹ́, kódà kó fẹ́ Queen of England, yóò yà kó owó school ọmọ ẹ̀ fáwọn ọmọ ẹ̀. Yóò sọ fún ìyàwó yẹn kówó wó mi lọ. Mélòó nú àwọn ọkùnrin ganan fún ìyàwó lówó? Most àwọn second wife yẹn, ẹ lọ bí wọ́n léèrè. Tẹ́ ẹ bá rí ìyà tó ń jẹ, ẹ ní ro irú ẹ̀ kan ọ̀tá yín. Most àwọn second, third wife, and when I say second wife, kì í ṣe gbogbo second wife ló bá ìyálé ńlé o. Àwọn míì wà tí ìyálé ti lọ kan tó fẹ́ wọn wọlé, àwọn yẹn ló tiẹ̀ pọ̀ jù. Bẹ́ẹ̀ tó jẹ́ pé ìyàwó sì wà nínú ilé ọkọ tó sì ń ṣe ìyàwó ẹ̀ lọ́wọ́ tán tí ìkọra wọn tán wá fẹ́yàn lé wọn, àwọn yẹn ò wọ́pọ̀. Bí àwọn tó pọ̀ jù ní àwọn tó jẹ́ pé the ìyálé has left already. Nevertheless, mélòó nú àwọn ìyàwó yẹn ló gbádùn ọkọ yẹn? Wọ́n kàn wá ń fa àwọn ọkọ yẹn ṣadé orí. Ẹ wo gbogbo àwọn celebrity tán lọ ṣèyàwó kejì, ìmí inú wọn gan lówó jọkọ yẹn lọ. So mélòó nú àwọn ìyàwó kejì yìí gan lọkọ gan fún lówó? Mélòó náà ń fún lówó? Ẹlòmíì bùkátà rẹ̀ òun náà ló sì ń dá gbọ́. Ìyálé àṣìtì máa pè é ń gbọkọgbọkọ, kò sérè kankan nínú lágbo káàrè. So to answer your question, àwọn tó ń sọ yẹn mà, wọ́n kàn ń sọ àsọrégé ni. Wọ́n ti mọ̀ pé kì í ṣe ìyàwó ni ò jẹ́ kó ọkọ sanwó school ọmọ. Kì í sanwó school ọmọ náà tẹ́lẹ̀. He has not been paying before. Wọ́n kàn fẹ́ lọ́yẹn mọ́yàwó lẹ́sẹ̀ ni, wọ́n fẹ́ lọ́ ọmọ lẹ́sẹ̀ ni. Sọkùnrin tó ti wà responsible tẹ́lẹ̀, obìnrin kan ní òwàdé ní òní ò mọ́ responsible. Ẹgbọ́n sókè jàre. Wọ́n ní I always okay. Madam Lord Mercy. Ah, David Afọláyan.
Mo wà bí.
Ẹ̀hẹ́n, mò ń gbọ́ yín mà.
Ẹ ṣe, thank mo ní ẹ ṣe, because the way they just paint it, ó máa gbà fún mi. Ẹ mọ̀ nítorí mo fẹ́ káwọn èèyàn mọ̀ pé sometimes tóbìnrin tó lọ the second or third wife, it's not, sometimes it's not even about money. Like I told someone ní pé it's not every time tẹ́ rí ẹlòmíì tó lọ di third wife yẹ pé ó fẹ́ ní adé lórí. Gbogbo wa nǹkan la mọ̀ nǹkan tá a fẹ́. Ó fẹ́ ní èèyàn pé ọkọ mi lélẹ̀ bí ó tẹ̀ ti ó ti bímọ already, àwọn ọmọ kan ti dàgbà. Kì í ṣe gbogbo wa la fẹ́ pé nítorí owó.
Owó náà tiẹ̀ ní.
I have a man that this is my man.
Owó náà tiẹ̀ ní. Mélòó mélòó náà ọkùnrin náà ló lówó?
Owó náà dà?
Owó náà dà?
Mélòó náà fẹ́?
Owó náà dà? Ẹlòmíà lóyún ṣe kinní kan, owó wá dé tán, owó náà dà? Ìyàwó kékeré mi báyìí, tẹ́ bá ní èlò lọkọ yẹn fún un rí láti ọdún 10 tó ti fẹ́ ọkọ òun, bóyá ló lè ṣ account 50,000 tó ti tó gbà lọ́wọ́ ọkọ òun rí. Níbo ni ṣe owó rọ̀ wo? Ẹni tó jẹ́ pé wọ́n ń gbàrú ni, tó ṣe pé ìyàwó kejì yẹn gan ló gbé ọkọ. Ìgbà tọkọ fẹ́ tán ló tó di wípé tọrọ ṣíṣì ń dé sọ́wọ́ ọkọ. Ìyálé náà nítorí owó ló ṣe wá fọkọ òun, ọkọ tó rùn pa.
Ìyáálé mi wà fúnra ẹ̀ lọ́sọ̀kọ ẹ̀dọ́ lórí burúkú tí ò jì orí ṣe toró ti rò pé tó bá rí ṣe yọ ọ̀fẹ́ yàwó léhun tí ń rùn pa tí ń rápálá tí tọ́rọ̀ ọ̀bà ṣíṣì lọ́wọ́ rẹ̀. Bí yẹn bá wá gbàdúrà ní ìsìn tọ́lọ́run wá ní ọdún kó ṣalábàápàdé èèyàn kan tó lè ran ayé ẹ̀ lọ, tí wọ́n wá fẹ́ ra wọn, báyà yún òsì lọ́kọ yọ wà lówó lóde tán tẹ́ni ń fẹ́ ọkọ òun. Tẹ́ dákun, ta gan ló lówó? Is it the ìyàwó kékeré that has the money, or you yourself, or the man himself, the man wey no fit bear any bùkátà, tí ò lè dá bùkátà kankan gbọ́, tí ò sówó tó lè, tí ò sí bùkátà tó lè dá gbọ́ náà tẹ́lẹ̀tẹ́lẹ̀? So bó ṣe wà nìyẹn. Torí ẹ̀ ni mo ṣe sọ, tó bá mọ̀ pé ìyàwó kékeré ló fẹ́ lọ ṣe, tètè mọ̀ wípé ní people will bully you, they will call you names, they will call you all kinds of things. Má bá wọn lọ òde ìyàwó olé olóbìnrin ilé kankan. Wọ́n á wulẹ̀ fi nǹkan kan sórí iṣẹ́ àfọ́tẹ̀ fọ́tẹ̀ ẹni ni, because once the man tán bá pè lẹ́ẹ̀kan tí ò gbé, wọ́n ní wọ́n ní òjò gbé, live and direct. Mo ti rí ọkùnrin tó gbàgbé fóònù ẹ̀ sílé, sọ́dọ̀ ìyálé náà lọ gbàgbé fóònù ẹ̀ sí. Ìyálé sì pé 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 gbà tí fóònù ò sí lọ́wọ́ rẹ̀, fóònù kan ring dáalẹ́ ni. Ó sì ti ní ìyàwó kékeré ní òjò gbé call ń igbá kan ló ti bẹ̀rẹ̀ sí ní ṣépè lọ bí ilẹ̀ bí ẹni. Later ló tó ṣẹ̀ṣẹ̀ wá rí pé fóònù yẹn, inú ilé gan ló wà, ọkọ ò mú fóònù jáde. So any simple thing tó bá ti ṣẹlẹ̀, ìyàwó kékeré ló fà. Ìyàwó most wọn gan, àwọn they are the evil, they are the one doing evil here láwọn first wọn. Tó bó ṣe jẹ́ nìyẹn. Ìyàwó kì í ṣe àjẹ́ for her to know whether the man is responsible or not. Ṣé ẹ̀dẹ̀ tó wá rí mà, ọkùnrin tí ò bá wà responsible, ìyàwó kékeré kankan ò lè change mind ẹ̀ láti máa wà responsible pé hàn ẹ sanwó school ọmọ yín o, kọ́mọ lèmi ní ìjẹ́ ẹ san o, bí ọ̀bà ní san ká san nù. Hàn ìyàwó kékeré mi gan, ìyà ní ọ̀rẹ́ jẹ́ níbi tí wọ́n lọ, wọ́n lè bẹ̀rẹ̀ jìyà ni. So ọkùnrin tí ó bá wúlò kò wúlò ni, kì í ṣẹnìkan ní ọkọ láti wúlò. Ọkùnrin tí ó bá sì wúlò kò wúlò nu. Ẹbọn tó ń sọ pé ìyàwó kékeré ní kọ́yàn kan, ẹbí wọn léèrè, has that man been responsible right from day one? Ṣé téèyàn bá pé èèyàn ṣáwa gan ò kí ń miss call? Mo jí láàárọ̀ yìí, 16 miss call mo bá lórí fóònù mi. Yàtí ẹ̀tọ́ fún normal number, general number ará Facebook. Èmi ègbé normal number bẹ̀tán tí mo save ó kọ wọn, tí wọ́n jẹ́ èèyàn mi tí mo save ó kọ wọn, wọ́n tó mẹ́ta nù 16 miss call wọn. Ṣáì miss call normally, sáà kì í miss call. But once all these things happen, they will attach it to anything. They will say it is the ìyàwó, it is the. Bí èèyàn bá jẹun tó jẹun tó yójú tí ò rí gbẹ̀yàtọ̀ bẹ̀rẹ̀ sí ní yaṣó, wọ́n ní ìyàwó kékeré ló fi só ṣe, òun ló fi só ṣe tí fi ń só iṣó títí ń só tẹ́lẹ̀ kan tó fẹ́ yàwó lé. Live and direct. Wọ́n ní ìyàwó ló fi só ṣe. Anafọ́lì ti rẹ́rìn yọ. Wọ́n ní ìyàwó ló fi só ṣe. Ó sú mi. So all those things, èèyàn gbúdọ̀ máa fọkàn sí yẹn. Ẹni Ọlọ́run bá ti sọ pé bí kádàrá dá sínú, wọ́n bá ti lókun okun náà ni, wọ́n bá ti lófà ọ̀fà náà ni. Nígbà bàbá bá yàn nú ilé pé wọ́n á attack èèyàn mọ́ nú ilé, wọ́n ní bíi jẹ̀lílì. Oh my goodness, Madam Mercy, mo ń gbọ́ yín jàre. Mo ti gbéyàn mí wọlé.
Hello ma.
Ẹ ra sà.
Hello ma.
À ń gbọ́.
Ṣe rí, I have been following you. In fact, ẹ ṣe, Ọlọ́run àtúntì yín ṣe.
Àmín.
Mo fẹ́ share experience tèmi pẹ̀lú yín ni.
Àmín. Okay.
Àìlẹ́gẹ̀dẹ̀.com ló sọ̀rọ̀. Ṣé rí ìyàwó mi, I'm one man, one wife.
Madam Folly, thank you, ma.
Mo dẹ̀ ń ṣe everything nílé, 100 0.
Ẹ wò sà.
Irun orí ìyàwó mi.
Background noise yín yẹn, ẹ jọ̀ọ́, ẹ bá wa take care ẹ̀.
Ok, ẹ jẹ́ àwọn tó silent.
Bẹ́ẹ̀ ni.
So mo dẹ̀ ń ṣe everything. Sorry, I be doing everything débi pé irun orí ẹ̀, èmi ló ń sọ. Ṣọ́ọ̀bù ẹ̀ lọ́dọọdún, èmi ló ń sanwó ṣọ́ọ̀bù fọlọ́dún ìbúra, èmi ló ń sanwó ṣọ́ọ̀bù ní ọdọọdún.
Madam Folly, thank you for the gift.
I do everything. Wọ́n á rí i pé anything I do, anything tẹ́mi gbé ohun tẹ́ ẹ̀ mọ̀ nǹkan tí mo ṣe, a máa fi sẹ́fì jẹ̀mí níyà ọ̀hún títí n bá bẹ̀ ìyàwó mi. 4 months, 3 months, a month, láti ya tú tipẹ́ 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 tipẹ́, mi ìdẹ̀lẹ̀ ṣe ṣìnà, mi ìdẹ̀lẹ̀ girlfriend, mi ìdẹ̀lẹ̀ lómi ó mi wọ̀jú ògbẹ̀rẹ̀ mi láyé. Wọ́n á rí i pé ó dà pé my bondage, but I didn't want to go for second wife. Nǹkan tí mo rí láyé mi ní second wife. Ó wá di last year, from January to June, mo ní láti máa kí ló ń ṣẹlẹ̀.
Love ti kú nílé wa, ìfẹ́ ò sí nílé náà. Kí ló ń ṣẹlẹ̀? Kí ni mo ṣe? Jọ, she won't tell me anything. Ó kàn máa dádì fún mi débi pé I have to beg, beg, beg kí n tó ní sex. Má dẹ̀ fẹ́ ní sex yẹn náà, á kàn ṣe sex bí ẹni pé ṣe nǹkan tí wàá ṣe kó kórè burúkú ẹ lọ. Ah, this is not love. Kí ló ń ṣẹlẹ̀? Nígbà tó wá da June last year, mo wá lọ sí separate room. Wọ́n á ní, "If you are ready for sex, come and meet me yourself. It means you want to request." Wọ́n á ní, wọ́n á bá mi, wọ́n á ní pé mo lọ separate room àbí? Ó ní mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ó ní màá máa sọ bí tipẹ́.
Ah ah.
Ṣé ẹ rí statement yẹn? Ó kàn fún mi ní ṣèpáyà ni. Ó ní mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, màá masturbate pẹ́.
Ogun èṣù.
Ṣé ẹ̀mí tó tó pé lẹ́yìn tí ìbá ti lóhùn sùn, masturbation is the next option.
Níjọ́ tí mọ̀ pé ẹ̀lẹ́ lómi bí wọ́n ti ń ṣe nù.
Girlfriend gbogbo ọmọ tó okó mi wọ̀dí obìnrin mi, mo fọ tí wọ́n pa kọ́ ló fi àjẹ mi, obìnrin mi sùn rí, mi ní girlfriend mi, obìnrin mi sùn rí, mi ìyá lè rí mi ṣìṣì náà rí, òun nìkan ni. But nǹkan tó fi máa ń tún mi nìyí, bí àti máa tún channel, anytime I do anything tó ń gan tẹ́mi gan òun kan tí mo ṣẹ́, òun ló máa fi kàn di tilẹ̀kùn ọtí tí n bá tó bẹ̀ẹ́. Wọ́n á ní call people, go and meet elderly people, go and meet godly people, go and meet people with experience. Kán lè sọ pé bóyá kan tó ń ṣe yìí, bóyá kan tí ò dáa ni. I have a pastor tó lọ, obìnrin kan tó lọ gbé balẹ̀, àfáàní mi, ọ̀rẹ́ mi yẹn, mo lọ gbalẹ̀, kán sọ òótọ́ ọ̀rọ̀ fún abẹ́ni ìjà láti sọ òótọ́ ọ̀rọ̀ fún kò ní kí wọ́n mọ́. Ṣé ẹ rí, mo wá rí i pé should I continue like this? Mo wá prank ẹ̀, mo gbọ́ hòtẹ́ẹ̀lì kínní, mo lọ sùn bẹ̀, hòtẹ́ẹ̀lì kejì, mo sùn bẹ̀. Lẹ́mi nìkan ni o. Mo ń bá bẹ́ẹ̀ ni pé mo ti ń sùn, màá gba sí hòtẹ́ẹ̀lì, màá mú toilet wọn, màá já ọṣẹ wọn, màá kó wálé bẹ́ẹ̀ ni pé mo ti mi ìbẹ́rẹ̀ kankan lọ hòtẹ́ẹ̀lì o. Gbà tó pẹ́, mo ní pé will I be spending money for hotel every day? Wọ́n á lọ bọ́ọ̀rẹ́ mi kan, wọ́n á yẹ fún ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi wọ́n á ní kí wọ́n máa gbé ọ̀dọ̀ wọn. Màá kọ́ ni pé mi ìwà ilé ní o, màá lọ sọ̀dọ̀ ọ̀rẹ́ mi yẹn, second day màá tó wálé. Tó àtà bíi next week, mi ìwà ilé ní o, màá lọ sọ̀dọ̀ ọ̀rẹ́ mi yẹn, second day màá wálé. Mò ń prank ẹ̀ bẹ́ẹ̀ ni pé mo ti ní ẹni tí mo fẹ́ ń ta, kò change. Mo á rí i pé bóyá ó ti mọ̀ pé mò ń prank ni, pé irọ́ mò ń pa. Ṣé ìgbà tí mo ṣe wàá fẹ́ ìyàwó kejì báyìí dáas, mo jáde pé mo fẹ́ ìyàwó kejì, mo sọ fáwọn òbí ẹ̀, mo sọ pé mo ti fẹ́ ìyàwó kejì. To my surprise, ìyàwó mi bẹ̀rẹ̀ sí ṣe dáadáa nìyẹn. Kò wá sí tí n bá ní ó yá ń sìn, ó ti ready. Tí n bá ló yá lálẹ́, ó ti ready. Ṣé rí, to my surprise, to my surprise, kò sí ní mú kiri kan. Anytime day oyi tó ti yá, ó ti ready, kò sí jà mọ́ o. Bó ṣe ready fún mi nìyẹn o. Á ti já ti bá mi dáná, wọ́n á ní mo gbára, mo dáná. Mo ní so it's good to have two wives. Àṣà tó tó ṣe plan second age ni. Gbogbo complaint tí mo ti ń complain, ìyá mi bó ṣe sí ní mo dùn mọ́ nìyẹn o, bó ṣe ready nìyẹn o, bó ṣe fi gbogbo ẹlẹ́ fún mi nìyẹn o. Whereas ó wá pé àbúrò mi pé ẹ àwọn ọmọ tí mo fi lè lé, mo ti sanwó school àwọn ọmọ mi nǹkan tó wọlé school rárá, pencil, cleaner, biro, pen, everything, 100 zero in my house. I do it, I do 100 zero. Níbi irun orí tiẹ̀ màá fún lówó. Ṣé ń gbọ́ mà?
Mò ń gbọ́ yín, ah ah, loud and clear.
Mo ń ṣe everything 100 zero. Dé pé irun orí ẹ̀ màá fún ló, màá ṣe everything. Ṣùgbọ́n mo sì ní mood, mo sì ní mood. Àmọ́ ń sìn, ó ti wá ní mood ń sìn. Ẹ̀ẹ̀mẹ́ta lójúmọ́ sí ó ti wà.
Ṣe rí ẹlòmíì tí ò bá tí ì rí competition kò ní jẹ́, wọ́n máa ń àfojúdi náà ni wọ́n máa ń dí à ẹni yẹn, wọ́n á dí àyín pé kò sí ní tó máa ṣe.
The last thing tí mi kò mo lè ṣe òní second wife. Àti mo tó máa ṣe tán, mo ṣe ní second wife nìyẹn o. Àti mo second wife, ìyá mi ṣe gbogbo nǹkan tí mo ń complain fún, mo bẹ̀rẹ̀ sí ní ṣe nìyẹn. Mo máa ṣe gbogbo ẹ̀. Wọ́n á ní à, so it means ìwọ gan fẹ́ kí n ní second wife tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ó kọ́kọ́ rant, ó rant o, ó rí i pé bóyá màá padà, ó fẹ́ fẹ́ pa mí, ó rí i pé mi ò padà, mi ò reverse mọ́.
Wọ́n ti di méjì náà nù, kó mọ̀ mú mi sí.
Nígbà tí ìgbà kejì wá dé sìn, kí ni mo fẹ́ ṣe ń sìn? Ìyá mi ready. Kí ni mo fẹ́ ṣe lálẹ́? Ó ready. Mo fẹ́ ṣe lóru? Ó ready. Ṣé ẹ rí? Ẹ ṣe.
Ilé náà wọ́n mọ̀ ṣe gbogbo yẹn tẹ́lẹ̀. Why was she doing what she was doing before?
Kéèyàn bá Ẹ ti sọ́dọ̀ tọ́lọ́ pé varieties, man would need varieties, varieties. Kéèyàn wà pẹ̀lú one wife, mo rí i pé it's not even good to let your wife know that she is the only one in your life. Tó o bá ní ìjọba níta, máa ṣe bẹ́ẹ̀ ni kò ní ta. That is what I learn. Tó o bá ní.
Ṣé ẹ ti rí nǹkan tó ń sọ fún yín comment section? Ṣé ẹ ti rí nǹkan tí Madam Halima sọ? Wọ́n ní don't go and leave your second wife because your wife has started behaving well o. Àwọn náà mọ̀.
Ah,
Tẹ́ ẹ bá leave ẹ̀ wà láyé, àjẹkùn ìyàlẹ́ máa jẹ.
Mo ti ṣe nìkan ìnà ọ́ tí ìbá lọ torí ẹ̀ mo wá gbọ́ padà, ó ti nǹkan ó máa hang infusion ni màá jẹ́ àwọn nǹkan táwọn orí yọmí. Mùsùlùmí lèmi, àfáà lèmi. Àmì mùsùlùmí.
Ó máa rẹ́ oko yín dànù ní àfọ̀bẹ́rẹ́.
Bóyá ṣe yẹn, bóyá màá padà. A ṣe wàá sọ̀dọ̀ àìdá ọjọ́ alẹ́. Olúwa wa jẹ́, àwa jẹ́wọ́ sàárè. Èmi náà ti mọ̀, mo ti ṣe nìkan náà, mo ti ṣe ní cities.
Wọ́n ní that second wife na good person. Ah, sáà fẹ́ wọn síbì kankan náà, kì í sáà ṣe the same place náà wà.
Àwọn kò ní ṣe wàhálà kẹsì ẹni tí ó sọ kò sí kankan, kò sí wàhálà. Mo dẹ̀ ṣàtò ojúṣe mi.
Ẹ jọ̀ọ́ sà, kí ló dé ẹ̀yin òbí wọn pé kí ni kókó ohun tó ṣẹlẹ̀ tán fi ń ṣe bá ń tẹ́lẹ̀?
Ah, nígbà tí ẹnìkan wá bá tó bá sọ̀rọ̀, wọ́n ní mi sanwó lé mọ́ mi.
Ẹlẹ́ẹ̀sanwó ilé.
Mọ ilé mọ́ mi.
Ilé mọ́mì wọn.
Ẹ̀.
Ẹ̀ sanwó ilé mọ́mì wọn lọ́ ṣe ń fìyà orun jẹ̀yìn.
Èmi wá ní láti oṣù 6 tó ní wọn. Èmi ní pé, ah, mò ń sanwó ṣọ́ọ̀bù ẹ̀, mò ń ṣe everything. Owó iyọ̀, owó ìsebẹ̀, owó èmi ló ń gbé. Káàtó ìwọ nìkan kan ẹ̀dẹ̀ pọ̀ lọ́wọ́ mọ́ mi. Ó ṣe ń fìyà yẹn jẹ mí. Mo tún yá mi ì gbé fún un. Owó mo tún fẹ́ gbé fún ẹ. Owó ṣọ́ọ̀bù every year mi ló ń san. Owó afẹ́ jẹun lé, ìsebẹ̀, iyọ̀, iyọ̀ ọbẹ̀, owó ìsebẹ̀, èmi ni mò ń sebẹ̀, èmi mò ń ra oúnjẹ sílé, èmi mò ń sanwó school ọmọ, èmi mò ń ra tuntun ọmọ, èmi mò ń ṣe even táwọn bá tó ra aṣọ lọ́dọ̀ tiẹ̀ máa fún lówó ẹ̀. I do everything 100%.
Èmi wọ́n fẹ́.
Every year máa bá sanwó ṣọ́ọ̀bù.
Ẹ̀ sanwó ilé mọ́mì wọn, ó ti yé mi.
Ó ṣàpàtó rẹ̀ èmi kàn rí pé mo rí pé ayọ̀ tí wọ́n ti gbà mí àtọ̀ yìí, ẹ̀mí fún lówó mi gbowó fún un. Mo kàn rí pé ayọ̀ ni àìsí competition ló fà á. Àmọ́ now when there is competition now, òun gan sì tún ra nǹkan fún mi.
Ó ń wojú rere nìyẹn.
Mo ṣe ìgbà tó rí pé ẹni tí mo ṣe fẹ́, ó ra nǹkan fún mi, òun náà ra nǹkan fún mi o. Ẹni tó ta ní kò sówó lọ́wọ́, kò sówó lọ́wọ́, kò sówó lọ́wọ́, kò sówó lọ́wọ́ fún lówó, òun gan sì ń ra nǹkan fún mi. Bẹ́ẹ̀ ni o. Ṣe rí, having one wife, stick to one wife is in bondage. Bondage ni, kò dáa.
Kí lẹ wí?
Tí wàá lábẹ́ ọ̀rọ̀ ìyàwó kan, bondage. Ìyàwó kan, bondage ni.
Bọ́ọ̀lù ọ̀sẹ̀ jẹ́ bondage.
Ọlọ́run, bondage ni. Ah, bondage yẹn, ìgbà tí mo rí pé I have to break this bondage. Gbé ọ̀sẹ̀ fún wa yìí. Ṣé rí ẹni tó bá ní girlfriend mẹ́ta síta, tó níyàwó kan sílé, ọ̀rọ̀ tó sọ yẹn, ẹni ò ní ká sí. Pé but because I didn't have alternative. Lọ̀rọ̀ yẹn
Ta ló fún mi donut? Araola, thank you so much. Thank you for the donut.
Mi ní alternative.
Ẹyọ.
Mo ní alternative ni tí mo ní girlfriend méjì mẹ́ta níta. Mi ọ̀rọ̀ yẹn ò ní mi ní ká sí.
Ìyẹn ò dáa, Ọlọ́run gan ò fẹ́ yẹn sà. Sẹ́ẹ̀rì sà, ó ní girlfriend mẹ́ta mẹ́ta ọ̀hún, Ọlọ́run gan ò fẹ́. It's not good. Bí èèyàn bá fẹ́ fẹ́ yàwó, èèyàn ò fẹ́ yàwó. Àti pé bóyá kéèyàn máa ṣe zìnà wọn, Ọlọ́run ò fẹ́ zìnà. Action babe, ẹ ṣé mà.
Ọmọ ìyàwó ti lò. So ìgbà tó ń ṣe wá fẹ́ sìn, mo fẹ́ yàwó kejì nítorí pé mi padà pé mo fẹ́ neat. Ìgbà tó ń gbé mo ṣe nìkan, mo fẹ́ ní pátápátá. Àpò ìjẹ́ nìyẹn o.
Igbo of Africa, ẹ ṣé.
Marriage o. Mo rí pé arrogance yẹn wẹ̀.
Gbogbo ẹ̀ wá wálẹ̀.
Bondage ni.
Ẹja rẹ́rìn. Wọ́n ní don't say that having one is bondage. Please, I'm good woman to my husband. Okay. Wọ́n láwọn nice sọkàn ń tan pé sókè ẹ mọ́ sọ pé.
Kọ́mọ̀ ṣáà fún un ọkọ wọn.
Hàn?
Kọ́mọ̀ ṣáà fún un ọkọ wọn. Kọ́mọ̀ ṣáà fún un ọkọ wọn.
Ká okay. Wọ́n ní ká ẹ sáà mọ́ forun dùn ún. Ó dáa, ti wọ́ ẹ. Ẹ ṣeun. Thank you for your contribution. Madam Action Babe.
Ẹ drop mi, ẹ drop mi.
Okay, kí n drop yín, alright. So mo ti sọ yín kalẹ̀ bẹ́yẹn. Action Babe, ẹ gbóhùn sókè mà. Ṣé mi mo mute yín ni? Am I the one that muted you?
Ẹ mà, ẹ káàsán ma.
Yes ma, ẹ káàsán.
Ah, mo gbọ́ kan tí àfa yẹn sọ. Ẹ mo like báwọn ṣe play game tí wọn. Ṣé kò ṣe gbọ́ ọkùnrin ló mọ game yẹn play bẹ́ẹ̀? Ṣé understand?
Okay.
Ọkùnrin tó bá fẹ́ fẹ́yàwó mi báyìí, ó máa ń bójú ìyálé jẹ́ gan-an. Ó máa ń bójú ìyálé jẹ́ gan-an tó máa change ìwà bí pé ẹ máa rò bóyá nǹkan kan gbé wò ni. Ó máa change ìwà, ó máa balẹ̀ jẹ́ gan-an. Òun lè máa ń fi rí pé tí ibi tó bá lọ tó bá sùn wọn, ìyálé náà ò ní fi taratara fẹ́ nífẹ̀ẹ́ wọn mọ́. So bó táwọn ọkùnrin tó má lè rí kan ṣe ń pa yẹn, ń pa kinní yẹn. When you want to have two games or ẹ fẹ́ fẹ́ lòmíì, ẹ fẹ́ níyàwó méjì mẹ́ta, pé kí èyí tó ti wà lé tẹ́lẹ̀ yẹn kẹ́ wá treat ẹ̀, kẹ́kọ̀ọ́ change bí chameleon, kẹ́kọ̀ọ́ change from 100 to 0 or ah, kò dáa, kò dáa. The only thing tèmi kàn fẹ́ rí ní tèmi kàn rí bẹ́ẹ̀ pé táwọn ọkùnrin máa ń ṣe tí ò dáa, èmi gan wá bẹ̀ sí ń bú ẹ gbogbo àléébù tí kò sọ fún ẹ tẹ́lẹ̀.
Abẹ́ sí ń sọ́sẹ́ lára, abẹ́ sí ń ṣoríṣiríṣi. So the only thing tèmi rí bẹ́ẹ̀ pé tó ń ṣe tèmi ò like nìyẹn. For in my own case, I well, èmi sọ kàn pé, ah, mi ì ṣe family planning. Òun náà agree because ìta ọkọ ṣe ó disturb me. So I decide pé, ah, báyìí ní ká ṣe ọjọ́ máa ṣe o, kó má doyún o. But when you met another woman, òun fìyẹn bú èmi gbé mi tí mi ní jẹ́ kó o ṣe báyìí, mímí tí mi ní jẹ́ kó o ṣe báyìí. She understand? And the agreement was between the both of us. Ṣé ẹ ti rí ìwé táwọn ọkùnrin wa ṣe máa ń ṣe tó máa ń meet olòmíì?
Ìyẹn ò dáa. Ìyẹn ò dáa.
Social media ti expose ẹ, ó ti ń jẹ́ ká mọ̀ pé ẹ ò lè fẹ́ wà nìkan. Ṣé understand? But the way they do, the way they, mi ò mọ other tribe, but the way tí Yorùbá ṣe máa ń ṣe, àti wọ́n fẹ́ gbéyàwó mi wọlé, ah, wọ́n lè jẹ́ kí first wife ẹ kó ya wèrè o, or kó lọ pokùnso or something. The way they will treat you, the way they will start talking to you, ah, ó kù díẹ̀ káàtó, ó kù díẹ̀ káàtó. Èmi gan tó bá fẹ́ ìyàwó lé yín báyìí, kò ní wá sọ́dọ̀ tí yín mọ́. Automatically, ó kò lè pa, ó máa pa yín tì, kò ní wá sọ́dọ̀ yín mọ́. Ó lè bẹ̀ sí tó bá wá sọ́dọ̀ yín gan, tó bá kò ní fi taratara jókòó mọ́. A máa ṣe bí pé o fẹ́ dá oògùn sílẹ̀ fún ọwọ́ àwọn, bóyá o ti jọ àjẹ́ lójú ẹ̀. Ìwà yẹn kò change, ìwà yẹn kò change. Inú ẹ jẹ́ kán ká kó àwọn ọkùnrin wa kó bẹ̀rẹ̀ sí fi làákàyè kó máa fi run kínní yìí. So when you somebody else came in and you treat your wife like that, why you no say expect pé old age or ìfẹ́ yẹn pé ó lè ever dàbí mọ́? Kò lè ever. There is a way you talk to her, there is a way you start petting her or doing your hair. Kò ṣe pé kò kọ̀ ṣe é gbì bẹ́ẹ̀ yẹn, kò kọ̀ jájọ lójú bẹ́ẹ̀ yẹn, kò kọ̀ járáǹkì ẹ̀ bẹ́ẹ̀ yẹn. Ṣé ẹ̀ ń gbọ́ mi mà?
Mò ń gbọ́ yín mà.
Ẹ̀hẹ́n, kó ẹ kíní yóò da sis mi, kò dáa rárá. Ọkùnrin wa ń ṣe kò dáa rárá. Èmi kò tẹ̀ ní wá wá sọ́dọ̀ ẹ̀ mọ́. Èyí tó gbalé fún ọ̀dọ̀ ẹ̀ ló máa máa gbé. Níjọ́ tó bá wá sọ́dọ̀ ẹ̀, bóyá ó wá sọ́dọ̀ ẹ̀ náà, the way tó máa máa ṣe gángan nínú ilé, ara ò ní balẹ̀ mọ́. Ṣé you understand?
Tó yé mi.
It's not go the way tó ń ṣe yóò dáa, the way tó ń ṣe yóò dáa. Òun ló ń jẹ́ káwọn ìyàwó ìyálé ẹ̀ gan wọ́n máa ń go extra mile pé ní old age.
Ẹ wo nǹkan tí Madam Fọlá sọ. Wọ́n ní.
What my father did to my mother at old age náà tẹ wá ń sọ yìí náà, wọ́n á ti di méjì. Màmá mi máa dúró sójú window báyìí tó máa wá wo bàbá mi ń jọ Friday, tó máa wáṣọ kan náà pẹ̀lú ìyàwó wọn, tó máa jókòó sí jọ jókòó síwájú mọ́tò. Aṣọ yìí ó bèèrè lọ màmá, ṣé wọn náà fẹ́ lọ sí mosque o? Ṣé kájọ wọṣọ yẹn ni o? Even before the woman came in, bàbá mi àti ìyá mi tèmi fi mọ̀ wọn wọṣọ kan náà rí. This woman brought this idea. Gbà tó dẹ̀ bring idea yìí, ẹ pé ìyálé yín náà mọ̀. Ṣé you understand?
Of course.
Ah, iye pẹ̀lú woman ẹ wá di old age, wá bẹ̀ sí ń sick. Woman ẹ wá ń pè wá, ẹ wá gbé bàbá gbogbo àti dàgbà ti di adult àti lọ́ọ́lé ọkọ wa yìí tó ti fẹ́. Ó wá ń pè wá, ẹ wá wo bàbá yìí o, ẹ wá wo gbogbo àdẹ̀ lọ, àdẹ̀ lọ wò wọ́n. Á ṣe nǹkan tó yẹ ká ṣe. The next thing this woman did, ó kọ̀ gbé wọn jọ́ kan ni. She just brought out my father to my house and she just parked the car outside and left. This is a woman that has been in marriage with my father for more than how many decades. And my mother was staying with me. Màmá mi láti máa sọ pé kọ́ kó o bá bàbá mi gbé inú ilé yìí, káwọn máa lọ sábẹ́ bridge. We beg and beg and beg. My mother start her things. Àmì ìjì ti darúgbó, bàbá mi ti darúgbó, àwọn náà ti darúgbó. Àwọn nínú ilé mi náà wà mọ the pains my mother went through. I